Think in that direction as well.
Say schedule.
Olaide, Olaide,
And don't say library.
mostly, yeah,
Say library.
I wonder why Yorubas especially we are the most hypocritical tribe.
Don't say jewellery. Say jewellery.
Sorry for my fellow Yorubas, but that's just my own opinion.
And don't say schedule.
Because I wonder why
Say schedule. And don't say library.
we are shouting justice, Our country must be great again.
Say library.
We don't want what happened to Mohbad happen to any other person.
Don't say jewellery.
When we were when them spending were in the some of the great people also stood up and said, "No, you have held these guys too much."
Say jewellery. And don't say schedule. Say schedule. And don't say library.
From the when they used to as supposed against their fundamental human rights.
Say library. Don't say jewellery.
And people stood up and said, "Okay, it's a bailable offense."
Say jewellery. And don't say schedule.
They were not convicted. They just what have you?
Say schedule.
They are not even confirmed suspect.
And don't say library.
You understand? People rose up and ah, let's blah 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 blah, and they were free.
Say library. Don't say jewellery.
They got their liberty. But somebody, because somebody is shouting justice for Mohbad, what killed Mohbad?
Say jewellery. And don't say schedule. Say schedule.
He died in the house. And quickly,
And don't say library.
I don't understand when Nigeria is going to be free from the shackles of these oppressed or be oppressors, the so-called should I call them politicians or I don't know.
Say library. Don't say jewellery. Say jewellery. And don't say schedule.
Because I don't know when the country will be free.
Say schedule.
The way I see it, no, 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 no.
And don't say library. Say library.
At times when I was in school, yeah, I felt I should even Relocate to.
Don't say jewellery. Say jewellery.
Then I schooled in University of Jos, and I felt, oh, Jos is a very peaceful place before the whole crisis thing started.
And don't say schedule. Say schedule.
Yeah, Jos is a very peaceful place.
And don't say library.
Oh, lovely environment.
Say library.
The weather is just like you're in Europe.
Don't say jewellery.
You've got good weather in Jos.
Say jewellery.
So, and I was like, ah, let me. It's a place to live.
And don't say schedule.
Very truthful people. Hausa people are sincere.
Say schedule.
They are sincere more than us.
And don't say library.
And if any Hausa man don't start to dey do gbogbo na Yoruba go teach am.
Say library. Don't say jewellery.
Ọwọ́ wa ní gbogbo ẹ̀ wà.
Say jewellery.
Ọwọ́ wa ní gbogbo I dey see great Joside, yeah, great Joside, great.
And don't say schedule.
I cite you, cite you, I cite you, I cite you.
Say schedule.
All the Josites in the house, great Joside.
And don't say library.
Just is one of the best school in Nigeria, University of Jos.
Say library. Don't say jewellery.
Cool
Say
Is fighting for Mohbad. I don't know if anybody have stumbled on that video.
No, please.
Okay. Well, you guys should look it.
Did you still record it?
Yeah, it's on his page. It's everywhere.
Send it to me on TikTok.
Okay. Somebody said old. Is it old? Is it an old video? Awa. Because I believe that video was after when she interviewed Karimo, and it's like saying that he's tired of talking of Wumi, or he's tired of talking of Baba or something, and he was questioning Wumi to come and talk. You understand? Maybe he's trying to do his own business because according to him, when you come on his page for interview or anything, he gets about 1 million or so. So you never can tell. Let me check if
Do you want to play it for us to hear?
Let me check if I have it here.
Can someone play the
Military army, please mute.
The platform is quiet.
Yeah.
Wow, it cannot be true. How? Someone said 5'1" I'm proud. Ah, you can be 5'1", but you can't be proud of being 5'1". Because at that height, if you stack three Maggi cubes, one on top of the other, you can hide behind them. Mali say he never see him over a year. This Prime Boy, this Wunmi, Mohbad Papa, make all of them come talk wetin happen. All of them saw him within 24 hours of his demise. Ex-doll official say you are a liar. He won't talk liar, he spell layer because his mama be like old layer. She get the sense of old layer. She lay am as egg. Now from egg, the olori bruku hatch comot, ex doll. You suppose remove the DOL, spell am as DULL, because now you doll pass for this entire generation. You are so dull that they not fit put you for Gen Z. Your dolling enter the next generation.
Well, that's just the bottom line. It's just calling out Wunmi together with Baba just to come out and speak. I think I can put my camera, I would have put it so that you can see.
But please, who is he calling doll head?
Someone that
Doll. I'm not.
Yeah, in his show.
I just heard this. I didn't hear what you guys were saying before now. I'm sorry, but I know that sounds like Daddy Freeze.
Yeah, anytime
Who is he calling doll head or whatever?
Anytime he's doing his show, if you are familiar with his show like that, there are some people who are always coming for him in the comment section. So he will always nail them. He will always rapture them according to him. He will first insult them before he raptures them. Like rapture meaning he will block them, they will never comment again. So anytime they bring any negative comment, he will just come at them like that.
Oh, I see.
So I feel somebody he has already interviewed Karimo, I think last month, sorry, last year thereabout, and him being kind of on their side, kind of, because until now, he's now saying that although this thing is not now, it was last month.
Okay.
This video is 29th of March. So until now, that he's now saying that Wunmi should come out and talk. Why did he not say that all since? And some people are of the opinion that they are sure that he collected money from Karimo to interview her on his page. According to him, that when he interviews on his page, he gets about a million or so or more than. And why did he not just maybe go through Karimo again and interview or something like that? That what went wrong for him now to call on all of them now to come and talk? Why did he not call them to come and talk before? And in the video too, he's also praising Very Dark Man for all his investigative analysis and all those things. So, it's just a question mark there, kind of.
Mr. Kule,
Golden Tail, ẹ káàsán.
Can you hear me? Yes, sir.
Yeah.
Ẹ káàsán, ẹ káàsán, sir. See, I want us to deliberate on the next coroner inquest, which is on the 15th of May, which is next month. Let's talk about the coroner inquest. What are we expecting them to do? Because as for me, I'm expecting Prime Boy to speak on this on next coroner inquest. Why are they just letting only Prime Boy, Prime? I mean, what's it called? Sorry, Spending. Only Spending has been speaking for the two times the coroner inquest was when they start the corona, the first one, Spending speak, yes. The second one, Spending speak. So are you me? I'm hoping and I wish they can let Prime Boy speak on this third coroner inquest that that is coming up on the 15th of May. My own point of view, though, because they cannot just allowing only Spending to be talking.
Well,
Sorry, Mr. Kule, they can't be allowing only Spending to be talking when the other person is not talking.
And the first one, they said, Boya, what's his name? Spendy fainted or something. And the second one, they said the judge was sick. The third one, we don't want story from any one of them, please. They should let Prime Boy speak on that next coroner inquest that is coming up on the 15th of May. Or what do you, I mean, what can you say? What are you expecting? To me, I don't know how to put it, but I just hope they let Prime Boy speak.
Okay, well, that's actually a good point. But I'm sure that the new legal team have now sent some names to the magistrates to invite them to speak. I don't know if it will commence from the next inquest. I'm not sure. But I'm sure that they have worked on some new persons that they want to invite so that they can testify to help the case. But I hope Prime Boy is also on the list. And another thing we need to talk about is that are we going to continue with this 30 minutes, 1 hour inquest? Because if we continue with that, we're not going to go anywhere. Because how can that help us? Considering the kind of time factor and every other thing. The judge will just come and say she's sick, she's having headache, she's having cramps, she's having this, she's having that, and then she'll close the inquest. No, that's I think
Because are they going to keep on telling us different stories? Somebody is sick, somebody is break their neck, somebody, something like this happen every time. When and we still expecting more for Spendy though, because Spendy was in the house with Mohbad few hours before the incident happened. So Spendy still need to tell us what led to that fight, because it was there. They all went to the show together, come back home. It was there too in the house, and I think the fight continue. What led to that fight? We must. They should, you should speak what led to that fight. And some of Mohbad friends.
Well, I don't think
Yes, please go ahead.
I don't think spending is going to give us anything extra than what he has already given us. You understand? He's not going to give us anything extra than what he has given already. So if we're expecting more to that, then I don't think it's just it. Because he was the one that we invested a lot of hope, a lot of hope on. But where did that hope take us? Took us somewhere we don't even know. You understand? So I think maybe Prime Boy, you should be able to at least shed more light and also counter spending on the last. I think at the last inquest, he was also saying that there was a punch on the Prado glass, I think. So I think Prime Boy should come at that and clarify things. But me, I don't think spending is going to give us anything extra.
Okay, Mr. Kule, that means they should let Prime Boy speak then, because Prime Boy have one of two things to say. They should let Prime Boy speak on this next coroner inquest.
Yes, not only Prime Boy, Prime Boy, the nurse, and some representatives from the hospitals, Kuramed and Perez, to come and affirm the time and the state of the body as at the arrival.
Isn't it?
You understand? And then also, I think they should invite Iya Mohbad to give us a particular time because she's the one saying Monday now. You understand? They need to bring her back if she can come and affirm that Monday she's emphasizing on. Then that can help us move past this whole brouhaha somehow.
That one is a police. That one should be police job. Police need to summon the Iya Mohbad for questioning, which is a personal questioning, because nobody should go with Mama Mohbad if they really want to do their job. And that woman must provide that proof, evidences that Baba Mohbad was the one that sent people to Mohbad's house to stab him. They need to arrest that Mama Mohbad for questioning. Then with proof that, oh, this is the proof.
Well, As it stands, the police will not do that. So, in order for us not to invest too much of hope on them, they have written petition against Darosha. Till now, I don't think they have arrested Darosha.
You get it? So now putting Mama Mohbad on them too.
So what they say they are doing, they are doing everything. They doing. I remember when Shekpeteri went to station then, when she was doing video, where the police said, blah blah blah. You can see her the way she was talking that they are doing the police are doing their work. So why are they not? Why can't they see all of those things that they're supposed to could have done? They are not doing their investigation. I mean, investigating this case very well. They are not looking into some people, and Baba needs to sue. Baba needs to arrest Iya Mohbad to come and to bring the evidence out where Baba sent those people to go and stab Mohbad. Because you cannot just sit in somewhere in that room and Wunmi is on the, what's it called, the phone, telling Baba to say sorts of things, and that woman is saying different things every day, every day. People can't just sit down and be watching that woman like that. Honestly, I wish the coroner inquest can even put Mama Mohbad by inviting her to that coroner inquest to say one of two things, to ask her some questions. I know she's going to like say what she actually know, what happened. You know, if Wunmi is there, if Adura is there with that woman, she will not speak up.
Exactly, that's what we're saying. That they need to bring her back to the inquest because there's a lot of things she's saying now that I think it will be useful to help us in the case. So if they bring her back to the inquest, let them ask her some questions and let them cross-examine her, and based on some things that she's spilling out on social media and through some media outlets, let them cross-examine her and let them confirm timing from her. The time now is of essence because we need to check who is lying or who is not lying. Because according to Spending the last time, I think he was also guilty of that timing aspect. I think he said they called him around 1 p.m. or so that Mohbad has died. And then I think the nurse said that he got to the place to treat Mohbad around 2 or 3. I don't know. I stand to be corrected. So if this stands, then that means
Oh, that reminds me. That reminds me, Mr. Kule, about that nurse that you just mentioned. Sorry, I interject you. If you remember, the mother of the nurse says the police, what the police read to the public is different from what nurse wrote in his statement. So for that reason, the, what's it called? The nurse needs to be invited, I mean, to that coroner inquest to go and say, who do you inject? She needs to defend herself now. Who did not inject? At what point did you get to that house? When you get there, what did you see? Who called the nurse? Okay, said Prime Spendy, right?
then
Okay, what now happened? Because it's actually saying something different now.
Then if that's the case, Then if that's the case, ọlọ́pàá máa kó everybody, just like we used to say. Then the nurses, her mother must also be invited.
Gbogbo wọn ló máa kó everybody ni o.
The nurse mother will be invited too to the inquest so that she can reconfirm what she said, that her daughter did not do this, her daughter did not do that, contrary to what her daughter said. And there is too much of controversies about the nurse. Even her pictures, there has been a lot of fake pictures flying all over the internet, of which is not the nurse.
Fake pictures.
Fake pictures. So that nurse particularly, there's a lot of interrogations that must happen about her own account. And the mother too should be invited because the mother too would be of help. Because before the mother can say anything like that, she must have confided in her mother.
Did you see how many, Mr. Kule, did you see how many names? Mr. Kule, did you see how many names that Iya nurse mentioned?
Hmm.
There's more to this, really. There's more to this. I just pray that this next coroner inquest, they should not tell us somebody fainted, somebody is sick. Anybody that is sick, at least from now till on the 15th of next month, that person to get better, better. And if you know you cannot handle it, please give it to someone. Let someone else take over this case. Let someone else take over this coroner inquest.
See, my own is that
We don't want story again.
My own is that we should get that money in that GoFundMe so that it can be enough to pay the legal team, so that we can be able to hold the legal team responsible. Because there are a lot of cases That the legal team need to work on. We were here yesterday analyzing on petitions that Mohbad wrote and signed before he kpai. And we also countered Oba Elegushi, that there was a particular time Sam Larry responded to that petition, and he wrote on that his petition, they published it on Punch. You understand? His name then was Sam Larry Elegushi. Why is he bearing Elegushi's name? And Elegushi later denied him after Mohbad has kpai. Why did he not deny him before Mohbad kpai? Do you understand? So if he claims that he's denying Sam Larry, why did he not do that denial since last year, August, when that counter petition was published?
Conspiracy.
Why is it now later, when the people are now so furious about the matter, and that is when you have come to disclaim that you don't know Sam Larry from nowhere? But he published a petition with your name, and then there was nothing. And then now you're saying that you don't know him from nowhere. I think if that's the case, then Sam Larry.
Okay, let's
Okay, go on.
Okay, so thank you. Sorry. Let's assuming that when Sam Larry was bearing Sam Larry Elegushi, let's just say, oh, maybe he likes the name of Elegushi, and he just feel like, okay, let me just add this name to my name because I like the name. Let's assume that way. So when the incident now happened to Mohbad now, and the name of Oba is being included in that what's it called, petition. That means they need to invite that Oba for questioning as well. What leads to so so things? Because the police are not doing their work. If they are doing their work, they know what to do now. They know. Honestly, all these things we are saying, they could have invited him and questioned him and go and do more investigation about what happened, what leads to that petition. You understand?
See, that's one of those things.
To me,
If you ask any lawyer, they will tell you that when you want to write a petition against somebody, you have to bring some evidence, some facts that will be able to tell that what you are writing against that person is actually fact or is actually the truth. You understand? So let's assume that Mohbad gave evidences before that petition was granted, of which all the names were mentioned. You understand? So there was an evidence before that petition was published. And the police on the other end, they are supposed to do their job by inviting those persons and getting to know why that particular, you know, why they have been threatening the guy and threatening his whole career and everything, and even destroyed his property worth over 5 million naira. But they didn't do anything. Because if they did anything then, it was at that moment that the Oba should have disclaimed that he does not know Sam Larry. If they did their job at that time, the police would have disclaimed, sorry, the Oba would have disclaimed that I don't know Sam Larry, I don't know what's my name doing in that petition. You understand?
Exactly.
But it means that they did not do their job, and that is why we have to sue the police in that aspect. That is number one. The police, you sue them for not doing their job. Now, number two, when Sam Larry
I
wrote his own counter petition in August, he wrote a counter petition in August and he claimed that he is still bearing Elegushi Sam Larry. So, had it been the police have done their job, they would have also found out that this guy is not Elegushi. You understand? It's just more like I think they are piling petitions in that Alagbon or wherever, and they're not working on them. If that's the case, then why are people going to write petitions now? Because petition is more like useless. And that's why some people saying that want to write petition against the police. It's of no use. Better you just do a lawsuit, sue them to court, and then you guys, you can win them. The Nigerian police force has been won severally in the court. So it's not a new thing or whatsoever.
Because the petition has been given to Brekete. I think Brekete have it with him, like because Baba talked about that petition when he went to Brekete. He talked about the petition, and I'm very sure that Brekete must have done something, one of two things about that petition, because they can't just trash that petition. You understand? And even the police on duty, when the petition was when Mohbad went to the police to give them the petition, That this what happened, this what happened. That the officer in charge must be sued too. They needs to get that officer, ask them some question. You understand? Because we can't just leave everything like that, like not like see everything like nothing happened. A lot happened. A lot really happened. And this next coroner inquest, I just pray they let Prime Boy speak his own truth. The little one that he have to say, they should permit him to. They should permit Prime Boy to speak. They should let him speak, please. Not that they will say something happened again. Must something happen anytime coroner inquest is, they want to? I mean, anytime they want to sit for coroner inquest, must something happen? Must something happen? Enough of the excuses. They should let them speak. They should let Prime Boy speak his own truth. If they really want this justice, if they really want to get, they want back to get this justice, like everybody's screaming loud, like they want justice, they should let Prime Boy speak. Enough of all this talk, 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 talk. They should let the Prime Boy speak. So anybody that know you want to be sick or faint, they should start fainting now, and they should get ready for the next coroner inquest. Because they will not continue postponing, postponing tomorrow, tomorrow, tomorrow on the clinic on the. Is this how we're going to continue? So when exactly are they taking the case to court? If they continue postponing the ordinary coroner inquest, so when are they taking the case to court? Because Mama Mohbad, Adura, what is his name? Kí ló ń poró olójú dúdú yẹn? Darosha, all of them need to be invited to coroner inquest and ask them some certain question. They must take action. The police should please do their work. Okay, Mr. Kunle. The police should please do their work. They should do the needful. They should please, at least this justice that we are shouting now, their children too. The police, remember that you guys too have children. You guys have children too. I know some of you may be thinking that your children is not in Nigeria. Àwọn ọmọ wọn ò kúkú sí ní Nigeria. That is what some people are thinking. And don't forget that there's no way your children can be. If anything want to happen, this is a karma. You must let people speak. Invite all of them to coroner inquest. Invite Iya Mohbad again. Invite, what's his name? Kí lorúkọ woman yẹn gan? No, not woman. Darosha. Eh. That Darosha needs to be arrested. Those are the things I think the legal team could have done. Ó jẹ́ kó ti gbé Darosha yẹn, kó ti tán, kó ti gbé. Ah, by this time, that Darosha have not, they've not invited, they didn't invite him, they did not arrest him. Ó sì yan fanda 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 like nothing happens to, like Darosha is a saint, he did nothing wrong. They should get him arrested and get Iya Mohbad too, and because he needs to tell us and provide that evidence that Baba was the one that sent people to Mohbad out to stab him. What are they doing? At least they know what to do. They know what to do. They know what to do. Ẹni tó yẹ pé kò kí ń ṣe adájọ́ gan, tí ò kí ń ṣe ọlọ́pàá gan, kò mọ anything gan. If they table this kind of case to him that, okay, what can you do? I know he's going to do, like, let me just use the word for 40% or 50% to do his own investigation about what happened. Wunmi is now after a place to another. Why is she running? Why is Wunmi is sent death sentence running from? People were saying on Facebook, I saw everything they wrote there saying that Wunmi is 100%. They said Wunmi is 100% ready to do that DNA, but tell Josie to go and court order. Wunmi is fully ready. Ready for what is court about? Clean. Go and do the DNA. Ọmọ kò fi gbá wa lójú nǹkan tẹ́ ṣáà ń sunkún. Use it to slap her face. Okay, yeah. The police should do their work, jàre. Wọ́n máa jẹ́ kí wọ́n máa rojọ́ rojọ́ rojọ́. The police should do their work. They should do the needful. Please. Ẹ̀yin náà bímọ tiyín o. Òṣùwọ̀n ni.
Òṣùwọ̀n tẹ́ bá ti fi wọ̀n fọ́mọ ọmọ ẹlòmíì ló máa fi wọ̀n fún ẹ̀yin náà padà. Òṣùwọ̀n ni. That's the reason why I see some of them. You see some people where after the late of their parents, àwọn ọmọ yẹn máa ń tó òṣì ni. Because why? Because what they are, some people, some parents, they didn't do the right thing. They've done something dirty. Àwọn bàbá ló, àwọn òbí ló jẹ́ èso, àwọn ọmọ ní eyín kan. Yes, that is why we are crying. They should do the needful. They know what to do. All of them, they know. They know that they need to do, okay, àwọn èèyàn báyìí báyìí ló lè pè o. Those are the people they can call. Those are the people they can question. Those are the people they can ask what happened. Those are the people that can give us the accounts of kí ló really ṣẹlẹ̀ gangan. What happened? Thank you, Sister Blessing. What happened to Mohbad in the house? Those are the people that they need to call. Kí ló ṣẹlẹ̀ gangan? What leads to that fight? Okay, they will ask you, they will question you, they will do the necessary things in that house to get their facts, to get it. Ẹ wá finú ilé yẹn lẹ̀, wọ́n dẹ̀ ṣì ń lò sínú ilé tó yẹ pé, ah, Ọlọ́run má jẹ́ ṣiṣẹ́ sílẹ̀ fọmọ ẹlòmíì jẹ. Tèmi ni mo sọ, Ọlọ́run má jẹ́ ṣiṣẹ́ sílẹ̀ fọmọ ẹlòmíì jẹ. Honestly. And Wunmi is telling us that she wants justice for Mohbad. She said, Wunmi is saying she wants justice for Mohbad. She wants justice for her husband. And she's not looking for this justice for her husband. A lot of VN out with what she's saying. Ó dẹ̀ ṣe yan fanda. Onílù ẹ̀ tó ń lù fún, ó wà nísàlẹ̀ odò. It is well. This coroner inquest, sha, we sha don one story. Enough of story o. Somebody fainted, somebody sick, somebody skinny kan. They should let everybody speak their mind and invited the next people. This is when I believe the legal team should strike and by saying one of two things about this coroner inquest. Ah, tí ẹ sún yàn jà ni. It is well. Lady Harris, are you there? Dr. Esther, are you there? So what else are we going to, what else?
My darling, I'm here. Oh. I'm very much here. How are you, Golden Seal?
Fine, thank you. Ma, what are you expecting on the next coroner inquest?
I Yes, I've been listening to your agitations regarding the next coming coroner inquest.
Ẹ jọ̀ọ́, ẹ má ní mo kàn fẹ́ béèrè question ni because ọ̀rọ̀ yìí ó dàbí pé ó ti ṣe mọ̀. Ìwà táwọn Nigerians wù àti nǹkan tó ń ṣẹlẹ̀ ní Naija, ó ń dójú tì mí. Tó mi ì tiẹ̀ fẹ́, mi ì fẹ́, most of it mi ì fẹ́ gbọ́ mọ́, most of it mi ì fẹ́ wò. Kí ni reason tó fi gbé ara ẹ̀ lè ṣàlàyé díẹ̀ ní ṣókí fún mi?
Wọ́n ló ń ború, wọ́n ló ń defame orúkọ kábíyèsí, ló ń bọ̀ òun lórúkọ jẹ́.
Ní voice note tó gbé jáde yẹn or something, I don't know.
Tó bá jẹ́, ẹ máa gbọ́.
Sọ náà láti ilẹ̀ náà tẹ́lẹ̀.
Tó bá jẹ́ bẹ́ẹ̀, kí ni Arífá náà ṣáà, kí ni Westo náà ṣe? Ṣé Westo náà play voice note ni?
Because ìwà yóò, àwọn ìwà tó ń wù yóò yé mi, ó ń dójú tì mí. Téèyàn bá léèyàn ṣe nǹkan, ẹni tó lé èèyàn ṣe nǹkan lẹ máa lọ mú. Iṣẹ́ ìkẹ́ lọ investigate nǹkan tó léèyàn yẹn ṣe. Ah, ẹ wá lọ mẹ́ni tó sọ̀rọ̀. Ẹ ó bímọ síbì kan o, kò bímọ síbì kan o, ọ ní ìwọ ló ní, ìwọ kọ́ ló ní. Ṣé bẹ́ẹ̀ ẹni tó ló bímọ ló máa lọ investigate ìgbà tó jẹ́ pé murder case wà lẹ̀, ẹ wá lọ ń gbé ẹni tó sọ̀rọ̀? Ìwà àtijú lélẹ́yìí, ó tó tèmi lójú o, pé ẹ̀ ń confirm pé ìlú yìí ò dáa. Ní àwọn ìwà tẹ́ ń wù yìí, ẹ̀ ń fi ń yé gbogbo àgbáyé pé ìlú yìí ò dáa. Tí nǹkan báyìí bá sì ń ṣẹlẹ̀ tó ń lọ tó ń bọ̀, tí gbogbo àwọn èèyàn sọ pé, "Ah, why is Nigeria like this? Ẹ why this, why that, why lawlessness?" Ẹ máa sọ fún wa pé náà kò rí bẹ́ẹ̀ o, kò tẹ́ bá máa ṣe action yín, ibi lawlessness yẹn gbogbo lẹ máa dúró sí. Ó ń dójú tèmi o. So mi, most of it, mi ń fẹ́ gbọmọ torí ẹ̀ ní ò jẹ́ kí n ti rẹ̀ níbi mọ̀ pa ọ̀rọ̀ àrífà yẹn lọ títí. But if that is the situation, ó lágbára díẹ̀, òtítù yìí ń ga sí o. Ẹ bá wa bẹ̀ wọ́n o.
Ẹ bá wa bẹ̀ wọ́n o, kán ṣe the right thing.
Ẹ ṣe gan.
Tí nǹkan bá ṣẹlẹ̀, èèyàn kan sọ̀rọ̀ lórí àwọn nǹkan kìíní tẹ post sí péjì yín yẹn, ìpè ó wà rather unfortunate pé at this point, tá máa tí ì mọ nǹkan tó ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ bọ̀bọ̀ yẹn.
Over 7 months.
Invariably, wọ́n sọ pé Nigerian police fail wa because it is their duty.
They failed the guy as well. Wọ́n fail ọmọ yẹn gọ́gọ́ fúnra rẹ̀ náà.
Wọ́n fail everybody. Mo ti sọ lórí iṣẹ́ òyìn rí, Nigerian police failed everybody. Àyédè ti wà fún yín láti ṣe àtúnṣe. Ṣe bí ẹ̀yin tẹ bá ń wo mi mọ̀ bóyá máa ń wo àwọn series kan ní every time wọ́n máa give update pé ah, fún murder kan tó ṣẹlẹ̀ ń bí o, àwọn ti ṣe báyìí o, àwọn ti ṣe tọ̀hún o, ìbí làwọn bá dé o. Wọ́n ti fún wa ní security report lọ títí, wọ́n gbọ́dọ̀ update wa because ó ti wà ní public domain.
Ẹ rántí pé ńgbà táwọn ọlọ́pàá bẹ̀rẹ̀, wọ́n ní every Friday bí nǹkan làwọn máa máa fún wa every update. Wọ́n ṣe update ẹyọ kan, irọ́ náà wá pa fún wa.
Ẹyọ kan lèmi gbọ́ wọn.
Ẹyọ kan yẹn náà lọ ṣe gbẹ̀yìn, wọn ṣe míì.
Ẹ lè imagine. Ah, Ọlọ́run á fún wa ṣe o.
Àwọn ìgbà tá a dẹ̀ mọ́mì, ìgbà tá a dẹ̀ rí i pé kán wá ṣe update fún wa, a dẹ̀ ń ṣe fúnra wa, òun náà tún ní kán máa mú wa yìí.
Ẹlẹ́ẹ̀kejì tí mo fẹ́ sọ. Wọ́n tún ní kẹ́ tún shut up yìí o. Ṣẹ́ni pé gbogbo ẹ̀ ti wà suspicious o, gbogbo ẹ̀ ti wà suspicious. Ibi tí mò ń lọ nìyẹn o, pé tí nǹkan báyìí ṣẹlẹ̀, tẹ̀lẹ̀ dúró sí bẹ́ẹ̀ torí pé ní nǹkan tí ò dáa, ẹ̀ ń confirm fún wa pé ìlú yín ò dáa nìyẹn. It is not a country ẹ̀ wà reliable. That is why tí ìlú yìí ṣe rí bó ṣe rí tẹ́ tí ò sí investor, tí ò sí tí nǹkan kan tó move forward, because ẹ̀yin gọ́gọ́gọ́ tẹ́ jẹ́ protector ìlú, ẹ̀ ṣe dáadáa. Tó òyìnbó bá wá sí ìlú yín, tí nǹkan ṣẹlẹ̀ sí, kò lè rí justice gbà, family ò lè rí justice gbà. Nǹkan tó máa ṣẹlẹ̀ láti ń rí yìí.
That is why.
Gbàtẹ̀lẹ̀ ṣe bẹ́ẹ̀ fọmọ ìlú yín, foreigner ò ní kò lógun area ní fún
Investor wo ló wá fẹ́ wá invest sí rúlù bẹ́ẹ̀?
Foreigner wo ló fẹ́ wá dúró sí ìlú yín? Ẹ́ ìyẹn náà, nobody is safe. Kò sí security bí kankan, kò sí bí power, kò sí water, nothing.
Kò sí justice, no justice.
No justice, nothing. Ẹlẹ́ẹ̀kejì, solution, bí ìyá Mohbad ṣe ń sọ̀rọ̀, tó ń pariwo, tó ń ṣe gbá, tó ń ṣàwo, tó bá jẹ́ pé ó ní iota of nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad, tó yẹ pé ó kọ̀, kì í ṣe pé bóyá wọ́n má tiẹ̀ sọ fún, kó kọ̀ rí gbọ́nbì kan ní tòótọ́ ní tòótọ́ pé ah, nǹkan báyìí ló ṣẹlẹ̀ sí ọmọ yẹn, tí ò sọ síta, accomplice ni o, accomplice ni o. Tó bá dẹ̀ dọ́jọ́ iwájú, táṣìírí bá tú, she is going down for it. Kó bá rò pé torí òun ni ìyá Mohbad, òun náà pọ̀ mọ́ òun kìnnìkan kìnnìkan. Tó bá mọ̀, an iota ni mo pè é, that means pé bóyá like a single drop or one sentence tó fi mọ̀ ń pa nǹkan tó ṣẹlẹ̀ sí ọmọ yẹn, tí ò sọ síta, tó ń bá wọn bò ó, tó bá fẹ́ sọ̀rọ̀ wá ní ṣebí díẹ̀, ṣebí lẹ́tà la béèrè lọ́wọ́ ẹ̀, ìwọ àtàwọn wo? Ṣebí kọ́sọ̀dà la ní kó lọ mú wá Jòsí, ìwọ àtàwọn wo lẹ́ ń bèrè, lẹ́ ń sọ fún Jòsí, ló ń sọ fún bàbá ọmọ pé kó lọ. So you are on this side, bàbá ọmọ is on that side, ó dẹ̀ claim fọmọ ẹ ni. Ṣèbí má pa Wùmí o, má pa mọ̀ọ́dẹ̀ àmú, má pa àwọn wo ló ń bá sọ yẹn? Tó bá dọjọ́ iwájú, táṣìírí bá tú, tó ní iota of nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad, she is an accomplice and she must go down for it because under the law, kò sí ignorance o. Ẹ̀mí ìmọ̀ pé ó yẹ kí n sọ, ẹ̀mí ìmọ̀ ti fẹ́ lọ bá mi, kò ní ṣẹlẹ̀ under the law o. Well, maybe in Nigeria, because èmi ò trust wọn bẹ̀ yẹn. Oríṣiríṣi náà ń ṣe. It's a lawless place. Ìgbó ó ń tìyàn lójú, Nàìjíríà ń tìyàn lójú. Ó so sad.
Sad.
Up till this point, ẹ wá ń ṣe party. Ọkọ̀ tó lè mark party fọ́mọ ẹ̀ in remembrance, tó bá jẹ́ pé níbi tó rí yín pé kẹ́ ṣe nǹkan tó dáa ni, tó kí wà gbogbo family tẹ wà papọ̀, ó yẹ kó gbé ọmọ yẹn lọ sí graveside gbà bẹ́ẹ̀, kó lọ kó kẹ lọ da yẹ̀pẹ̀ síbẹ̀ yẹn, kẹ túbẹ̀ ṣe, kẹ ṣe bá kẹ ṣàwò, kẹ ṣe bí o tẹ̀ kí ìsibi tó fi ń sí a remembrance place.
Kó gbé flower lọ.
Kó gbé flower lọ, níwà àtọmọ yẹn nìkan, kó ṣe sober reflection, kó fún ẹ ní critical thinking pé how do we move on from this point? How do I get out of this mess? Ó sáàdì o. Solution yẹn lèmi ní kí n sọ for today. Àtúmọ̀ àpè later.
Ẹ ṣe gan.
Ó dáa, kí ní nice evening.
And you too, bye.
Bọ̀dá Láti, Bọ̀dá Láti.
Sir.
Bọ̀dá Láti.
Sir.
Tẹ́rí gbogbo ohun tẹ́ ń sọ Nàìjíríà, tẹ́ bá listen sí national anthem wa, Nàìjíríà wèé di. Ṣé ẹ gbọ́ rí?
Ta ló wà nù Mohbad yẹn náà?
Ẹ gbọ́
Èèyàn nìkan ni. Ta ló wà nù Mohbad?
Ẹ gbọ́ Nàìjíríà wèé
Ẹ má jà mí bọ́ o, ẹ má jà mí bọ́ o, ó yẹ kẹ́ ẹ ti mẹ́ni tó wà bẹ́ẹ̀ o.
Ó ti yé mi.
Ẹ gbọ́ Ẹ gbọ́ national anthem yẹn rí, Nàìjíríà wèé di.
Ọlọ́run yọ ẹ́.
Ẹ rí Nàìjíríà tá a wà yìí, ẹ wò, imagine pé wọ́n fi bóyá 400,000 àbí 900,000 bail Spending, wọ́n fi iye kan, ẹnìkan ló ń fi 200,000 àbí 1 million bail nọ́ọ̀sì, wọ́n fi owó kan bail Prime Boy. Ta ló gba owó yẹn? Ṣé wọ́n máa ń gba owó fún bail ni? And the system did not ask why tán fi gbowó up to today.
Account wo lowó yẹn lọ?
Account wo lowó lọ? Ta ló gbowó lọ́wọ́ wọn? Sẹ́ni ṣé wọn ò lè sẹ́mọ̀ sáwọn ọlọ́pàá ta fẹ́ rí láìlé nìyẹn.
Bọ̀dá Wálé, ẹ má bínú, Wọ́n ń gbowó fún bail ní gbogbo Nàìjíríà, ẹ má dá wọn lóhùn o.
Everybody collected.
Mo ti èèyàn kan jẹ mí lówó last week, 100,000 ló fi bail o.
Madam, ẹni ẹgbọ́n tí mò ń sọ Ẹ̀gbọ́n Àní mo mọ̀ sẹ́, Nàìjíríà lèmi wà, yín wà
Wọ́n gbowó o.
Àní kò yẹ kó rí bẹ́ẹ̀ ni wọ́n ń sọ, wọn ò ní.
lábúrò. Ìjọ mi sọ fún yín ni pé Nigeria will tell you bail is free, police is your friend. Ta ló gbowó bail Spending? Ta ló gbowó bail Prime Boy? Ta ló gbowó bail nurse? Ṣe bí gbogbo wọn ṣe máa gbé síta àbí lórí wọn ò gbọ́ lórí social media?
Owó yẹn ò dẹ̀ ní account o. DPO police station yẹn ló máa yọ percentage, wọ́n máa pín ní o.
Kò ní Owó tí ò ní receipt. Now, irú àwọn tó gbowó yẹn, tó mówó dọ́dọ̀ commissioner, tó mówó dọ́dọ̀ gbá sáwọn yẹn la expect justice látọ̀dọ̀ wọn.
Owó tí ò ní receipt.
Ọ̀hún, táwọn yẹn la expect justice látọ̀dọ̀ wọn. Agbọ́ tí lọ́ọ̀yà bá gbowó fẹ́ ṣiṣẹ́, sáwọn ọlọ́pàá yẹn bá wa ṣiṣẹ́ ni àbáwá la lọ fọlọ́pàá mú wọn. Gbogbo nǹkan tá à ń fà yìí is a state problem. State ló ń láti ṣe. Ok, ẹ wo gbà kan tán náà ń sanwó ẹ kan ní táwọn Ìyábọ̀ Òjó náà wọ́n sanwó ní mọ́túárì, ká tó mọ̀ pé irọ́ náà ń pa wọn sanwó. Nígbà tó even pósí 43,000 tẹ́ ẹ̀ ń sọ yẹn, ẹni tó ta pósí yẹn lòun ò gbowó 43,500, ẹni yẹn lòun ò gbowó. And yet náà dẹ̀ sì ń sọ.
Ẹ kúrọ̀lẹ́ gbogbo ilé o.
So a lot of things is wrong in A lot of things is wrong in this country, and we are now saying we are looking for téèyàn bá ń wá justice, ṣé bíbí nǹkan kékeré kan láti ródodo.
Ẹ jẹ́ bá a mute náà jọ.
Bíbélì wípé ẹni tí ò lè sòdodo ń kékeré, kò sí bó ṣe lè dòṣodo ńlá o, unless we pressurize them. Àṣà Mohbad ó ní ẹ fún wọn ní pressure, unless the pressure is much, that's it.
All right. Ẹ ṣé gan sir. Yọ gadi látàárọ̀ mo ṣe ń yọjú sí mi.
Ẹ̀gbọ́n.
Látàárọ̀ tí mo ti la ẹpọ̀n mọ́lẹ̀ ibi tán ti fẹ́ bú mi pa. Kò tí nǹkan tó ń wé.
Ẹ̀gbọ́n, ẹ má bínú, mo busy látàárọ̀ ni, kọ́lọ̀ ń ṣàánú. Kọ́lọ̀ ń ṣàánú, I've been busy. Ṣé wà good morning, good afternoon, good evening, where you're streaming from, everyone, commenters, panelists, our able host, ẹ̀gbọ́n, thank you for always being there. The truth is, if not, I keep on saying it, if not for you people that are still giving us voice, how will it be if their plan was to shut down everybody on TikTok so that we'll not be able to be talking about justice for Mohbad again? So I just imagining if you're not coming out, if Ish is not coming out, if most people that are standing on the true justice, if they are not coming out and everybody is mute, like it's been silenced the way they silence Westo and Arifa, what will we be saying? It's gonna be a dark world. But we thank you very much for being there, for giving us your platform to speak. We can only not just stop appreciating you. Me especially, I give you kudos, Egbon, respect. I love you, bro. Good afternoon, everyone. I'm doing fine. I am so glad that most of us, we heard Westo's voice. Westo is fine. Westo is gonna join us very soon. Arifa will join us very soon. And I know people are working tirelessly, tirelessly. Every avenue is being looked into in order for these guys to get their freedom. Every avenue, every avenue, everywhere, the one wo. And I'm pretty sure that by God's grace, inshallah, that these people this week, they will get their freedom. Let's go back to what we've been discussing: justice for Mohbad, justice we stand. DNA is a must. Tani Baba Baby, DNA is needed. DNA is a must.
I would like to start by saying Mohbad died in the house. And he asked the whole world to ask Adura what happened. And Spending said that it was Wumi and Adura with Mohbad that were upstairs when the fight was going on. And that really gave me a shock. And I was trying to think, what would have happened upstairs? If anything must have happened upstairs, because I'm trying to picture the house of Mohbad, the rooms will not be far from each other. So there is no how there will be that much fight upstairs that the people downstairs will be listening and Adura will not know that there's something going up upstairs. So whatever happened upstairs, Adura knows about it. That takes me back to the first coroner inquest when Adura was supposed to speak and Iya Mohbad took Adura outside. Iya Mohbad took Adura outside, and from what we heard, Iya Mohbad was crying, was talking to Adura. Then my question is, why would Iya Mohbad be crying and be talking to Adura? Of course, on that day, Adura could not give his own testimony. Adura said, ẹ má gbọ́ ọmọ yín sójú page ẹ̀gbọ́n. Adura said,
Go, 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 go. That is busy.
Adura said he was purging Cough.
Will you stop?
And I was kind of worried that what transpired. What did Mama Mohbad told Adura in the first inquest that made Adura to say he cannot speak that day and he had to reschedule the inquest? Now, the same Iya Adura
No,
that got to the compound of Mohbad with Baba Josie has been called. Josie, the same Ìyá Àdúrà kò gun òkè lọ sínú ilé Mohbad, ó wà níta, kò tẹ̀lé bàbá wọlé. Now, wọ́n ní ọmọ ẹ̀ sick, ó mọ̀ pé nǹkan kan ṣe ọmọ ẹ̀, ó dénú compound ọmọ ẹ̀, ó lọ sínú ilé ibi tí ọmọ ẹ̀ wà. That means one is either you knew what happened to that boy, and as of that time you cannot withstand going back there. That's why you waited outside. Now, secondly, Spendi said Àdúrà àti Wùmí ló wà lókè nígbà tí wọ́n ń gbáriwo. Then the same Àdúrà òun ni ìyá Mohbad pè síta ní first inquest tí ìyá Mohbad lọ bẹ̀ sí sunkún sí lọ́rùn. Ìgbà tàdúrà máa padà wọ Ọlá ọmọ ọlá, please me. Ìgbà tàdúrà máa padà wọ inquest, Àdúrà ò sọ̀rọ̀ mọ́. Àdúrà ò sọ̀rọ̀ mọ́. Wọ́n ní láti postpone inquest yẹn pé Àdúrà should come talk in another time. Now, what is Iya Mohbad covering? What is Adura covering? And like what the former speaker said, tó bá jẹ́ pé at the end of the day pé wọ́n gbọ́ sí nǹkan tó ṣẹlẹ̀ sí ọmọ yìí, all of them, including Iya Mohbad, they are going down for it. All of them, including Iya Mohbad, is going down for it. Because I asked myself that puzzle. Somebody is upstairs with Wumi. Wumi is not talking, Adura is not talking. From Spending's report, those are the two people upstairs with Mohbad. And they are not talking. Now, Iya Mohbad came with Baba Mohbad to the house when they heard the news. Iya Mohbad did not enter that house. Iya Mohbad stood outside. That means Iya Mohbad is in the know of what happened in the house. For her to stay outside and not to enter inside with Baba Mohbad.
For her to stay outside and not to enter with Baba Mohbad, that means ó mọ nǹkan tó ṣẹlẹ̀ nínú ilé ni ò ṣe tẹ̀lé Baba Mohbad wọnú ilé.
Ó ti mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Now, àbúrò ìyá Mohbad sọ wípé wọ́n rẹ́jẹ̀ lókè. Bàbá Mohbad ní wọ́n rẹ́jẹ̀ lókè. Àwọn tó rẹ́jẹ̀ náà wọ́n tó bí mẹ́ta mẹ́rin. So apparently, whatever happened to Mohbad happened to Mohbad upstairs. And from Spending's report, although me I still feel all of them in the house knew what happened to Mohbad, but from Spending's report, the people upstairs should be questioned, and it's Adura and Wumi.
People upstairs need to be questioned.
So what is Adura? Why is Adura keeping quiet? Your brother's ghost will haunt you till death if you don't come out and talk. Adura, your brother's spirit will haunt you till death if you don't come out and talk. That is my submission. And for Arifa, Arifa will be released by God's grace. Westo will regain his freedom by God's grace. It's going to be a busy week. It's been busy since Monday. But we are praying that the power that is holding Arifa down, please help us to free Arifa. Help us to pray free Arifa. Ẹ fi Arifa lẹ̀. Ẹ fi Arifa lẹ̀. And I want to appreciate everyone on this platform. Ọmọ ò ní kú mọ́ wa o, àní kú mọ́ ọmọ o. Lágbára Ọlọ́run, gbogbo ibi tá à ń nàka àdúrà sí Ọlọ́run á gbọ́ o. And also the people that killed Mohbad, gbogbo ẹ̀yin tẹ́ wà tẹ́ mọ̀ nípa ikú Mohbad, gbogbo yín náà ní jèrè. Gbogbo yín lẹ̀ ní jèrè. Tá láàárọ̀ bá ní kó rọ̀ rọ̀ fún yín, alálẹ̀ ò ní jẹ́ kó dáa fún yín. Gbogbo yín tẹ́ wà nù tẹ́ pa ọmọ yẹn. Gbogbo yín ni ẹ̀ ní jèrè. Ọgbọ́n Láti. That's my submission for now. And bẹ́ẹ̀ gbóhùn Wẹ́sọ̀ yìí lágbára Ọlọ́run ní this week, ẹ máa gbóhùn Àrífà náà.
Thank you very much. Inshallah.
Ó máa wá sórí live yín, ó máa sọ̀rọ̀. Ó máa máa lọ.
Lágbára Ọlọ́run. Thank you very much.
Ọ̀rọ̀ tí mò ń sọ lẹ́ẹ̀kan nígbà tí Bọ̀dá Wálé sọ̀rọ̀, mo lè gbàgbé ni mo ṣe sáré sọ̀rọ̀ yẹn. Ṣe rí àwọn ọlọ́pàá Nàìjíríà ní ọlọ́pàá mọ̀ bá a ṣe ní gọ́ọ̀mẹ̀ntì bẹ́ẹ̀ náà la ṣe ní àwọn ọlọ́pàá. Kò sí case kan tẹ́ máa gbé lọ sí police station ní ìsìn tó máa sọ fún yín pé free náà, bail is free. Kò free kankan, wọ́n ń gba owó, wọ́n ń da nọ́mbà yẹn fún ara wọn ni. Gbogbo àwọn DPO wọn olórí burúkú ní gbogbo DPO police station kọ̀ọ̀kan ní Nàìjíríà àtàwọn tó kó síbẹ̀, wọ́n máa gba owó. Níbi last month ní sọ̀rọ̀ kan ṣẹlẹ̀ tó ti ọ̀kan mọ́lé nìbàdàn, 100,000 la fi bail ẹ̀, wọ́n gbà á o. Wọ́n dẹ̀ kọ sókè báyìí pé bail is free, kíní kan is free. Irọ́ náà ń pa, ó lè ní gbogbo wọn, irọ́ náà ń pa. Ẹ̀yin náà imagine ìgbà tó fẹ́ pé gbogbo Bobrisky ní last week bí upper week lọ́ọ̀ nísìnyí, wọ́n mọ bó ṣe get Bobrisky o. Ó kan ti pé kán gbé Wùnmí, kán gbé àwọn tó wà lé Mohbad, wọ́n mọ nǹkan tó lè ṣe tó lè fi get justice tipẹ́tipẹ́. Even within a week, tó bá fẹ́ get justice, wọ́n á ti get ẹ̀, but wọn ò ní dáhùn, wọn ò ní dáhùn nítorí pé ọwọ́ ti kan wá, agbára ti kan agbára. Ọba, ẹ lọ fi Arífá sílẹ̀ tẹ́ ẹ bá fẹ́ dá ogun lẹ̀ ní Nàìjíríà. Ẹ lọ fi Arífá sílẹ̀ torí àwọn mélòó lẹ fẹ́ kó sí lọ́dọ̀ àwọn ọlọ́pàá lẹ fẹ́ tì mọ́lé? Èèyàn mélòó lẹ lè tì mọ́lé lágbára yín tì mọ́lé? Tó bá fi kọjá next week, wàhálà máa ṣẹlẹ̀ everywhere. Ẹ̀yin náà mọ̀ pé ẹ ti kọjọgbọ̀n. Ẹ fi Arífá sílẹ̀, ẹ fi Arífá sílẹ̀. Arífá ọ̀pọ̀ ọmọ yín kò dẹ̀ ṣẹ̀yìn. Gbogbo allegation tó fi ń kọ yín, kò sí ìtẹ́ jáde tẹ defend inú ẹ̀. Mohbad fún ara ẹ̀ kọ orúkọ yín sínú petition, ẹ jáde kẹ́ ẹ defend ẹ ṣe kankan. Ẹ dẹ̀ ń arrest àwọn èèyàn káàkiri. Ẹ fẹ́ keep everybody short pé kọ́ má sọ̀rọ̀ nípa yẹn mọ́. A máa sọ ọ́ dìgbà tá a bá rí justice tó máa dákẹ́. A máa máa dá orúkọ yín àfìgbà tẹ́ bá wá justice wọn la máa tó dákẹ́, because ẹ̀yin lẹ wà lẹ́yìn Wùnmí, ẹ̀yin àti Ìyábọ̀ olórí burúkú ṣòbò lábàṣà, ẹ̀yin lẹ wà lẹ́yìn Wùnmí ni Wùnmí fi ń ké.
Ló fi ń ké yànmùyànmù. If not, ọmọ 24 years ò lè máa dà wá ríboríbo lórílẹ̀‐èdè Nàìjíríà, kò lè máa da àwọn ẹgbẹ́ ìyẹ́ ẹgbẹ́ ìyẹ́ láyà yẹ kí ìyẹ́ lọ jókòó sí US bí UK ló wà ní, kó máa jẹ mùdùmùdù, kó máa wá gbé àwálẹ̀ mi gbóná síbi níbí báyìí nítorí ogun ológun, ogun tí ò jẹ̀yà fún, tó lóun fẹ́ jọ̀wọ́ ọwọ́ tó máa padà jẹ́nu kòtò, because mi ò rí mi kò tí ì sí probability pé èmi tòun gan máa jẹ ọwọ́ tó fẹ́ jẹ yẹn. Ẹni tó ní ọwọ́ ni ò sí láyé mọ́ yìí. Kí wá ní probability pé òun gan fẹ́ dúró jọ̀wọ́ ọ̀rọ̀ tó ń jà fún yẹn? Ta ló mọ̀ pé ó máa jẹ, ó máa padà jẹ́? Ta ló mọ̀ pé òun máa padà jẹ́? Kò tí ì mọ̀ ọ́. Ẹ lọ fi Arífá sílẹ̀ tẹ́ ẹ bá fẹ́ dá ogun lẹ̀, tẹ́ ẹ bá fẹ́ dá wàhálà lẹ̀, because gbogbo ibẹ̀ ṣe jó lórí wa tó ẹ̀ lágbára tó àwa náà tá a jọmọ Nàìjíríà, ẹ̀ lágbára tó wa, àṣẹlẹ̀ kan lè pa gbogbo àwọn ọba tó kù. Ẹ dìde kẹ́ ẹ bá ọba baálẹ̀ tí ẹni kò ń ṣọba, torí ìmọ̀ bọ́yọ́ ọba méjì ò ń jẹ nílùú kan. Ṣọba ni wọ́n ni, ṣọba méjì ń jẹ nílùú kan ni. Àìmọye baálẹ̀ l'Abẹ́òkúta ń bí, l'Abẹ́òkúta ń bí. Ọba kan ṣọlá ní baálẹ̀ pọ̀ lọ súra ni. Baálẹ̀ Elégùṣì, ẹ lọ fi Arífálẹ̀, torí ìjà ìbílẹ̀ ń jà, ìjà ìbílẹ̀ ń jà o, ìjà ìbílẹ̀ ń jà. Ẹ lọ fi Arífá sílẹ̀ tẹ́ ẹ bá fẹ́ dá ogun, kẹ́ ẹ dá wàhálà, kẹ́ ẹ dọ́tẹ̀lẹ̀. Bẹ́ẹ̀ ṣe ní ẹ ṣe mọ àwọn èèyàn tó tẹ́ ní agbára tó, àwọn kan wà tó ní agbára jù yín lọ, àwọn kan wà tó ní agbára jù yín lọ. Ẹ fi Arífá sílẹ̀. Arífá ò pọmọ yín, kò lè ṣe nǹkan kan fún yín. Freedom of speech náà ń pèlè, wọn máa múyàn fún ẹnì kan, múyàn fún anybody ló lè sọ̀rọ̀. Ẹ jáde kẹ́ defend allegation tó fi ń kàn yín. Tẹ́ ẹ bá mọ̀ nípa, ẹ jáde sórí social media ìpè èèyàn ọmọ Nàìjíríà, ẹ ń drag mi látọjọ́ yẹn níbi ni mo ní ọwọ́ ọmọ bàbá mi mọ̀ nípa ẹ̀mí ìbáwùn mi sùn rí, kò sí nǹkan tó pè mí àti Wùnmí pọ̀. Ẹni kí Wùnmí jáde kó dìbò nǹkẹ́ tí ń bá bóun sùn rí, tèmi àti ẹ̀ bá jọ pàdé rí, èmi kọ́ ni mo ní ọmọ ọwọ́ ẹ̀. Ẹ wá ti torí pé ikú ti so mọ́ ọmọ tó ń sọ nídìí, ẹ lè jáde kẹ́ ẹ dìbò nǹkẹ́. Ẹ ti mọ̀ pé tẹ́ bá jáde, tẹ́ bá sọ pé ilẹ̀ nọmọ wọ́n máa lẹ́yìn ilẹ̀ pa Mohbad. Tẹ́ ẹ bá ti jáde, ẹ dákẹ́ for life, ẹ dákẹ́, kẹ́ má wulẹ̀ sọ̀rọ̀ mọ́, kẹ́ dẹ̀ release Arífá. Ẹ release Arífá, ẹ má da ogun, kẹ́ ẹ dá ọ̀tẹ̀lẹ̀. Tó bá ṣẹlẹ̀ náà, agbára tẹ̀yìn náà gan ò ní ka mọ́, because mi mọ iye èèyàn tẹ́ fẹ́ gbé pamọ́, tẹ́ fẹ́ arrest, tẹ́ fẹ́ tì mọ́lé. Ẹ fi Arífá sílẹ̀. Á fún yín ní one week, ẹ lọ fi Arífá sílẹ̀ tẹ́ bá fẹ́ dá ogun àtọ̀tẹ́lẹ̀ lẹ́kọ̀ọ́. Gbogbo Èkó kọ́ ló fẹ́ràn yín tán o. Gbogbo àwọn tẹ́ gbogbo àwọn èèyàn kọ́ ló gba tí yín tán lọ́hùn. Ẹ fi Arífá sílẹ̀. Ọba Elégùṣì, ẹ lọ fi Arífá sílẹ̀, ẹ má dá wàhálà lẹ̀. Ẹ fi Arífá sílẹ̀. Kí ló dé? Ṣé kẹ torí pé bàbá Mohbad ò néèyàn tí ò ní, tí ò lówó, tí ò ní nǹkan kan, torí ẹ lẹ ṣe fẹ́ ẹ fẹ́ pa gbogbo òdílé ẹ̀rù kẹ̀dẹ̀ ní kó dákẹ́, kó má sọ̀rọ̀ mọ́, torí pé ẹ ti náwó, ẹ ti nọ́lá, ẹ ti nípò, ẹ mọ̀ yàn? Ṣé ẹ tọ́ Ọlọ́run ọba ni? Ṣé ẹ tó Ọlọ́run tó dá yín ni? Ẹ ṣe rántí ọjọ́ àti sùn, ọjọ́ tó máa kú ẹ̀yin nìkan nínú sàárè. Ẹ fẹ́ káwọn eku, àwọn scorpion bẹ̀rẹ̀ sí ní jẹ òkú yín mọ́nú kòtò tẹ́ bá kú ni. Ah ah, ẹ dẹ̀ mọ́ ẹni ẹlẹ́ni balẹ̀, ẹni tó níyàwó tó lọ́mọ lé, ẹ tì mọ́lé láti bíi 2 weeks ago láì ní reason. Ẹ̀sùn kan tẹ́ fi kàn án, ẹ lọ kidnap ẹni ẹlẹ́ni. Ẹ kidnap ẹni, kò ṣe pé arrest ẹ, because ẹ bá arrest ẹ, police station náà ti máa pè é yí pé wọ́n fẹ́ rí ẹ níbi báyìí báyìí. Ẹ lọ kidnap ẹ, wá lè arrest. Ṣé arrest náà ń pè yẹn ni? Ẹ fi Arífá sílẹ̀ o. Ọba Ẹlẹ́gùṣì, ẹ lọ fi Arífá sílẹ̀ tẹ́ bá fẹ́ wàhálà. Ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ.
Wúre.
Ẹ bùrọ́lá tí ẹ jẹ́ kí mi sọ̀rọ̀.
Ó yá, sáré sọ̀rọ̀, sáré sọ̀rọ̀, 2 minutes péré yẹn jọ.
Ẹ kúrò lẹ́kọ̀ọ́
Ló fẹ́ sọ̀rọ̀ ni àbí èwo ẹ̀gbọ́n láti?
Ṣe rí, ẹ dúró, Bùrá King àbí kí lorúkọ yín? Ẹ má bínú. Ṣe rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ọba yẹn ò pọ́nra rẹ̀, kò pọ́n, kò fi ibì kankan báyìí kó fi pọ́nra rẹ̀ lé, because lérí látijọ́ táwa ti ń sọ̀rọ̀, tí gbogbo àwọn èèyàn ń sọ̀rọ̀, mi ò rí ibi tí Arífá ti bú ọba yẹn rí. Tẹ́ bá rí bí ṣe máa ń kí ọba yẹn, ṣé ìwọ tí wọ́n kì, àmọ́ wọ́n ní eré tó bá máa jẹ́ kó ni, kódà kó wà lérí òfurufú, á sì ọba ọ̀fẹ́ jẹ́ kó lérí. Wọ́n ní òkì ń ṣọba baálẹ̀, ọ̀fẹ́ jẹ́ kó lérí ni. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ṣé ìwọ lọ́lọ́run ni? Ẹni tí máa ń kì ẹ́, tí ń sà ẹ́ lójoojúmọ́, ó wá lọ mú o tì í sílé, ó ní kí wọ́n mú balẹ̀ fún kínni? Ah ah, ẹ̀yin Nàìjíríà, nǹkan tẹ̀ ń ṣe yóò dáa. Aṣọ tó wọ́n ń wí dáadáa ní platform kan pé àwọn ẹ̀yin ará Nàìjíríà, torí pé ẹ gbé lu yín, pé ẹ ń sọ̀rọ̀ sí lu yín làwa máa fi ń sọ̀rọ̀. Ṣé ọ̀dọ́ yín dalẹ̀, ẹ dúró sí lu yín ni? Ẹ ṣé tí gbogbo ìlú bá ń ṣe àwọn ìlú wọn rádaràda báyìí, ṣé ẹ̀yin máa máa sá káàkiri ni?
Àbí ṣe ẹ rí i pé ẹ̀yin ará Nàìjíríà ló máa ń pọ̀ jù ní abroad tí wọ́n máa ń lọ káàkiri káàkiri ni? Ẹ̀yin ni ọ̀tọ́ yẹ pé ìlú yín ò dáa, ẹ kò dáa, kò dáa. Ṣé táwa bá ń pààyàn lọ́dọ̀ títí wa ń bíbá yìí, ṣé iṣẹ́ yín lè wá jókòó kẹ nu gbogbo ẹsẹ̀ yín, kẹ máa kó oúnjẹ lọ kó oúnjẹ bọ̀ ni? Kí ló dé? Ọba adẹ à ń kíyàn, à ń sàyìn látijọ́ yìí, ẹ wá sọ pé ẹ mọ òkú tó kú. Kí ló ṣẹlẹ̀? Nǹkan tí ò lè ṣẹlẹ̀ lọ́dọ̀ títí wa ni kò lè ever ṣẹlẹ̀. A jẹ́ pé olówó nìkan ló lẹ́nu ọ̀rọ̀ ní Nàìjíríà. Fún kíni? Fún kíni? Kútọ́nu tó tí ò tẹ̀ tí ò kàn tí ò tó Nàìjíríà, nǹkan kò lè ṣẹlẹ̀ ní táyọ̀, kò tiẹ̀ lè ṣẹlẹ̀ ní rárá. Olówó kan á máa sọ pé òun ọba kan níbì kan. Wọ́n máa gba ọ̀pá àṣẹ rẹ̀, wọ́n á gbé sẹ́gbẹ̀ẹ́ kan àti ìrùkẹ̀rẹ̀ rẹ̀, wọ́n á gbé sẹ́gbẹ̀ẹ́ kan, wọ́n á fa ṣòkòtò rẹ̀ sókè, wọ́n á fi lu ẹ̀wọ̀n. Eré ọba yẹn máa dàrú. Níbo ló ti ń ṣẹlẹ̀? Ẹ́ kódà ẹ dẹ̀ wá da gbogbo wa, ẹ̀ ń dà wá rádaràda láti jọ ẹ àrídìí ìjókòó. Ṣá mọ Mohbad rí ni? Ṣá rí rí ni? Àbí ṣó jẹ́ ará ọ̀dọ̀ wa ń bì báyìí ni? Ẹ dẹ̀ wá justice fún ọmọ kékeré yẹn, ẹ wá tì ojú ọ̀dẹ̀ tì yín, ẹ ń gara káàkiri, ẹ máa wọ bàtà búlù lẹ́ni, ẹ máa wọ white lọ́la. Ọlá country tẹ jẹ́ ni o. Ọba Ẹlẹ́gùṣì àbí ọba Ẹlẹ́wà ni wọ́n ń pè yín. Kò bá ti jẹ́ pé bí wọ́n ṣe ẹ̀dá yín sí, kẹ wá jọba dáadáa, kẹkẹ máa fọwọ́ kẹ máa wọ́n máa fi ọwọ́ gba yín sẹ́gbẹ̀ẹ́ kan. Níbo ló ti ń ṣẹlẹ̀? Ẹ́ ẹ̀yin bàbá president náà, ẹ jọ ẹ jẹ́ president ẹ̀ tí ìṣọ̀sẹ̀ 2 kí gbogbo ìlú máa dàrú báyìí. Ebi ń pa àwọn èèyàn. A jẹ́ pé àwọn ọmọ olówó nìkan ni wọ́n lè rìn free lọ́dọ̀ títí yín. Ibi tẹ́ ń bá lọ yìí, á padà di ẹrù yín sílé sẹ̀. Nǹkan tó fà á tẹ̀mí fi béèrè lẹ́ẹ̀kan pé bọ̀dá láti ṣé ṣó lè wọ́ kí another country, kí gbogbo àwọn aráàlú kí wọ́n dìde pé a fẹ́ country báyìí ní ọ̀dọ̀ wa o. A bá lé yín sílé ni, kí ló dé? Ẹ lọ gbé lu yín, wàhálà yín ti pọ̀ jù. Ẹ̀yin ní Nàìjíríà yìí ni, Nàìjíríà yìí ni ẹ̀ dá, ẹ̀ kì í ṣèyàn gidi.
Ẹ lè lé wọn.
Ẹ kó kò sígbà tẹ̀ ní wálé náà, kò sígbà tí wọ́n ò ní darí wálé.
Ẹ lè lé wọn torí a ti lé Ghana rí, Ghana náà dẹ̀ ti lé wa rí ńgbà kan. Nigeria must go back home because wọ́n ti dàgbà.
Ẹ̀hẹ́n, ńgbà tá a bá fi ọwọ́ ẹ̀rọ lé yín tẹ̀ bá lọ, á fi ọwọ́ èlé ọwọ́ kejì torí gbogbo ọwọ́ ní ẹ máa lọlé, ẹ máa lọ lóyún àwọn òkà.
Ẹ lé kán lé wọn. Ẹ rí Bọ̀dá Láti mo fẹ́ fi wọlé Question méjì mo fẹ́ fi bọ̀dá Láti. Ẹ jọ, kí ni ọba wà fún ná?
Mo wà ń bì.
Kí ni ọba wà fún? Bọ̀dá Láti.
Èmi kan ti béèrè question tẹ béèrè yìí náà pé kí ni definition of ọba.
Ẹ dá mi, ẹ̀yin mo rò pé ẹ mọ̀ ní kí ni ọba.
Ọba ń tòlú ni, ọba jẹ lórí ìlú.
Hello. Hello.
Ipa wo wá ní Elégùṣì kó lórí ọ̀rọ̀ gbé Mohbad kú? Ṣebí tẹ̀rẹ́ ní ẹ̀ ní àdúgbò ẹ̀ ní, ó sì gbọ́ gbogbo ohun tó ń ṣẹlẹ̀.
Hello.
Ipa wo ló ti kó láti rí i pé òun bring peace?
Ẹ jọ, ẹ hold on.
Ah, Gùrẹ́sì ti sọ̀kalẹ̀ nísìnyí. Gùrẹ́sì wà lórí line nísìnyí náà.
Àwọn èèyàn wà
Ó wà lórí, okay, yeah, it's back.
Hello.
Then
Ní wọ́n monitor yín, ẹ má jẹ́ kán dárúkọ Alpha ìjọ sà.
Hello. All right.
Hello, hello, Kúrẹ́sì.
All right. Ẹ káàsán.
Yes, sir.
Ẹ káàsán from here.
Okay.
Gùrẹ́sì, ẹ bá wa mute.
Ẹ káàbọ̀.
Ẹ já gbòòrò Gùrẹ́sì.
Well, ọ̀rọ̀ mi
Bọ̀dá Wálé, ẹ bá wa mute.
Ọ̀rọ̀ mi máa feel díẹ̀ because Sherry, there are a lot of things tí a need láti máa ṣe. Ṣóyé, there are a lot of things tá a ní láti máa ṣe. Ṣe rí ọ̀rọ̀ Arífá, ẹ jọ̀ọ́, for now, ẹ má jẹ́ kí anybody kó sọ̀rọ̀ Arífá online. Ẹ má jẹ́ à sọ. Ẹ jẹ́ ká fi Arífá lẹ̀, ká fi ọba lẹ̀. Iṣẹ́ ń lọ, gbogbo nǹkan ń lọ. Irú afọ́ba ní wọ́n wí ká ṣe kíní yẹn, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, a ní ìdírú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn for now. Tá a bá fẹ́ freedom fún Arífá, tá a bá nífẹ̀ẹ́ Arífá, a máa dákẹ́, àní sọ̀rọ̀ ń pa ẹ̀. Nǹkan tó wà níwájú wa ó ju Arífá tó tì mọ́lé lọ. Ẹ jẹ́ ká máa fọkàn ṣàdúrà fún Arífá. Ẹ jẹ́ ká fi sùúrù sí i. K'anybody, I just, mo ṣẹ̀ṣẹ̀ kúrò ní ọ̀dọ̀ Arífá ni mo kàn ní kí n gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, Arífá is okay, is good o, but ẹ má jẹ́ ká sọ nǹkan kan pa ẹ̀. If there is need to consult anybody, ẹni bá yẹ kó, àwọn tó yẹ kó pè, wọ́n á pè, but all hands are on deck láti make sure pé a rí freedom fún Arífá. Àwọn tó ń ṣiṣẹ́ lọ ń ṣiṣẹ́ lọ o.
Iṣẹ́ dẹ̀ ń lọ and we are progressing. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má jẹ́ kí a tiẹ̀ mẹ́nu bà Àrífà ṣe kinní kan àbí nǹkan kan lẹ́nìkan ṣe fárífà. No, àti nídìí nǹkan bẹ́ẹ̀ yẹn. Tí Àrífà bá bọ́ ọ̀tá, á wá fúnra rẹ̀ sọ nǹkan tí support àbí nǹkan tó fẹ́ káwọn èèyàn ṣe fóun. But for now, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má jẹ́ ká tún complicate problem fún níbi tó wà. Kò sí bó tiẹ̀ ṣe máa jẹ́ ẹ, kò sí oúnjẹ téèyàn lè gbé fún, kò sí irú drink téèyàn lè fún. For the fact that freedom ẹ̀ ó wà restricted, kò lè ṣe nǹkan tó máa ń ṣe. So ó máa jẹ́ nǹkan tó máa tí ò ní dùnnú ẹ̀. For somebody to be in police custody is not easy, and it's not a police custody like bí ìlú òyìnbó. We are talking of Nigeria police custody. It's not a place tí wọ́n ti ń rẹ́rìn, it's not a place tí wọ́n ti ń téèyàn ti ń pàtẹ́wọ́. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ Àrífà lẹ̀, ẹ jẹ́ ká focus lórí justice for Mohbad. A lot of issues wà tá a lè discuss, a lot of matters wà tá a lè deliberate lé lórí. Ẹ jẹ́ ká, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ̀bẹ̀ ni mo bẹ̀ gbogbo wa, ẹ̀bẹ̀ ni mo bẹ̀ gbogbo wa. If we are to fight, I think I'm one of the good fighters tó wà nínú justice for Mohbad, but Yorùbá máa ń sọ kinní kan, màjàmásá òun la fi máa kíkanjú. This is not the time to raise voice, this is not the time to give conditions. Ẹ jẹ́ ká máa fàdúrà ràn Àrífà lọ́wọ́. Any assistance àbí any support no bá need látọwọ́ anybody, a lè pera wa. Even if there is any information tẹ́nibody bá ní àbí tẹ́nibody bá gbọ́, don't discuss and don't say it online, don't say it online. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. I can say pé ṣe rí díẹ̀ ní tọba, púpọ̀ wà lọ́wọ́ àwọn tá à ń bá fà. These people will record your voice note. Ìmí ìwà gan tó yẹ pé wọ́n máa edit ẹ̀, wọ́n máa edit ẹ̀, wọ́n máa jópọ̀ jópọ̀ jópọ̀, wọ́n máa play ẹ̀ fún ọba tá à ń sọ, ọ̀kan play ẹ̀ fún ìkan lára àwọn ìjòyè. Táwọn náà bá dẹ̀ gbọ́, ó máa dàbí pé bóyá kínní bọ̀ from Arifa gan. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, he asked me to tell everybody to stay calm. It's fine, it's cool, it's good, but ẹ jọ̀ọ́, if we want Arifa freedom, ẹ má jẹ́ ká sọ nípa ẹ̀ online. Ẹ jọ̀ọ́, ẹ bá wa spread the news yẹn from Arifa gangan fúnra rẹ̀ and from advice àwọn àgbà. Ẹ má jẹ́ ká sọ̀rọ̀ Arifa online for now.
Guresi.
Until when he gain his freedom, at least kò ní sẹ́ni tó máa ní kó sọ̀rọ̀. Á sọ nǹkan tí ó ṣẹlẹ̀, á sọ nǹkan tí ó rí, á dẹ̀ sọ nǹkan tó fẹ́ ká ṣe, if there is any. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má jẹ́ á sọ̀rọ̀ Àrífà. If I'm still here, I will come back to talk, but at least I just stepped out of Arifa's place, so it's good, it's fine.
No, please don't.
At least people let's appreciate Arifa's wife. She has been a good woman, a good wife, a good sister to her husband. Ẹ jọ̀ọ́, please, ẹ jẹ́ ká mú ọ̀rọ̀ Arifa kúrò lẹ́nu online for now. Thank you.
Guresi, don't go down, please. Let me ask just two questions, please. One, ṣé ọba ló ní ló mú Arífá? That's one thing. Ah, ní sọ̀rọ̀ ẹ̀ mọ́, but just answer that question. Ṣé òun ló ní ká mú Arífá?
He wrote a yes, I can say because ọba ló kọ petition against Arifa.
Good. Ẹ dúró sùúrù.
Ṣe rí àwọn ọlọ́pàá.
No, ẹ ti answer yẹn, ẹ jẹ́ n béèrè kejì. Now, ẹ jẹ́ béèrè kejì, ẹ ti answer yẹn, ẹ ti answer yẹn.
If there is, oh, hold on. Ọ̀rọ̀ kan tí mo ọ̀rọ̀ tí mo tún rántí.
The second one, the second question ni, ṣé offence tí Arífá ṣe, is it a bailable offence or not bailable offence?
Ṣẹ̀rí, kò sí offence in as much as tí ò ń ṣe murder, ó wà bailable.
Okay, why are they now delaying Arifa's bail?
Ẹ má ṣe rí gbogbo kinní tẹ̀ ń sọ yìí, gbogbo kinní tẹ̀ ń sọ yìí, it can only work in a complete lawful society. Now, tẹ́ bá ní kán bail Arifa, ẹ mo rántí Ṣeun Ẹ̀gbẹ̀gbẹ̀ tí wọ́n fún ní bail, wọ́n fún ní bail, wọ́n grant Ṣeun Ẹ̀gbẹ̀gbẹ̀ ní bail.
But the bail condition they gave him at first, kò máa rí fún 2 years.
Ṣé wọn ẹgbẹgbẹ jalè ní? There is a difference.
No, ẹ máa gbọ́, wọ́n allege ẹ̀, kóòtù tí pronounce, ẹ máa gbọ́.
Ọ̀hún allege ẹ̀, ó jalè.
Wọn allege ẹ̀ is confirm. Wọn allege ẹ̀.
Ó jalè with evidence. Ó jalè, ó jalè with evidence.
Kóòtù sentence ẹ o. Kóòtù sentence ẹ o.
Ẹ gbàgbé yẹn. Ṣé wọn àjà ṣé rí ẹlẹ́ ẹ listen.
Ẹ ní sùúrù, ṣé bẹ́ẹ̀ ẹ jẹ́ kí n sọ tèmi.
There are so many cases. Ọ̀hún, èmi mò ń béèrè question náà, mi ti béèrè
Ẹ ṣe fẹ́ dáhùn question yín fúnra yín? Ok, mò ń gbọ́ dáhùn yín.
Mo ti béèrè pé èsì bailable offence, ẹ̀ dẹ̀ ti ní bailable offence ní but No, I'm enlightened.
Ẹ kẹ́ gbọ́, ẹ ní sùúrù.
Mo mọ̀ máa bí yín ni. I'm a doctor, I'm enlightened.
Hold on, hold on, ẹ ní sùúrù. I know you are wiser, you are more enlightened than me, but Cherry, at times system will work in a in there, well, there is a sane society and there is an insane society. So in a sane society, laws prevail over everything, but in an insane society that we all
Meet ourselves.
find ourselves in. Cherry, What I'm trying to say in essence ni pé káwá a lè wọ́n lè grant ẹ̀ ń bẹ́ẹ̀ kó jẹ́ kán tún fẹ́ lo pé ẹ̀hẹ́n kinní kan wọ́n á fún ní bail condition.
Find ourselves.
This is Cherry, when somebody has influence in government, logic ló máa fi ń bára wọn jà, ló máa fi ń bá wọn jà. You don't fight dirty when you are not, when you are incarcerated. You don't fight dirty. Ẹ worú, ẹ jẹ́ n fún yín example kan. Mo sorry láti sọ o, I am not defending or telling us not to talk o. We will talk, we will still talk, but ẹ wo ta ni ta lọ́lọ́run, àwọn àáfàá nìkan ló sọ̀rọ̀ sí o. He was arrested, wọ́n gbé lọ court, wọ́n ń gbé lọ, gbé bọ̀, gbé lọ, gbé bọ̀, gbé lọ, gbé bọ̀, not until ìgbà tí ìyá ẹ̀ tó cry out, tí ìyá ẹ̀ lo. But ẹ má jẹ́ à sọ̀rọ̀ sí line yẹn. He is a bailable offence, but ṣẹ́rí nǹkan tó wà lẹ́yìn ọ̀fà ó ju èje lọ.
Èjì kọ́, òjé, òjé.
Òjé, ó ju òjé lọ.
Ó ju òjò lọ, yes.
Ó ju òjé lọ.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ti ń correct wa ti pẹ́, bẹ̀ ẹ̀ kínní yẹn ti mọ́ wa lára láti kékeré.
Ó ju òjé lọ.
Ó ju òjé lọ. So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Àwa ti àwa ti gbọ́ nǹkan tẹ́ ẹ sọ, but the point ni pé ṣe mọ̀ pé kò sí references, a lè máa ṣàdúrà fún náà, tàbádẹ́ ń ṣàdúrà máa dárúkọ ẹ̀. The point pé àbá ti bú ẹni tó hàn àtàrífà jọ ní clash mọ́, ṣèbí nǹkan tẹ́ ẹ fẹ́ nìyẹn, but a lè máa sọ̀rọ̀, máa fọ̀rọ̀ jomi toro ọ̀rọ̀ láì dárúkọ anybody, and we can always talk.
Ẹ a lè A lè, ah, why discussion máa lọ, ah ah, why, ah ah.
So tẹ́rí case, ẹ jẹ́ n sọ nǹkan kan fún yín o, ẹni burú mọ́ o.
No.
If you want to be an human rights fighter, we prepare for everything. Tẹ́ mọ̀ bẹ́ẹ̀, bá ṣe mú arífáì tí wọ́n bá fẹ́ lòmíì náà lẹ̀, they can still go after somebody.
Ẹ yọ, ṣé Nàìjíríà lẹ wà?
Bẹ́ẹ̀ ni mo sọ.
Nàìjíríà lẹ wà?
Yes.
Ok, ṣé kò lẹ wà?
I'm in Lekki.
Ok, ẹ ti yọjú sáré fá láti ìgbà tán ti mú?
I have not been there. I must be sincere. First time tí wọ́n kọ́ mú lọ sí Kẹjà, tí wọ́n lọ sí Kẹjà, I was there with them, but I couldn't see Arifa. Bóyá mo rí, bóyá mi rí, because I don't know him as a person. You understand? But the point is going to be clear here. Ẹ jẹ́ n sọ nǹkan kan fún yín. Èèyàn kan sẹ́ kò ní jẹ́ àwádé.
Ẹ wo Ẹ máa gbọ́ ṣẹ̀rí probably ẹ máa gbọ́, probably.
Àti agree. Mo listen, I agree pẹ̀lú Mo agree pẹ̀lú tẹ́sán.
Ẹ máa gbọ́, màá ní kí Bóyá tíyàwó Arífá bá wá, tó bá wá sọ, tó ṣàlàyé, maybe bóyá ó máa better, but
Ẹ gbọ́ tèmi. Wọ́n lè lo Arífá láti fi gag. There we have thousands of Arífá outside.
wọ́n gag wa. Ẹ wo bí, we want his freedom.
Èmi lórúkọ náà, orúkọ mi mo kọ yẹn. Let me show you my video. They have been showing my video. Kán wá mú èmi náà pé mi sọ̀rọ̀. Leave Arifa issue. Tí wọn ò bá fa gbùrùgbùrù òkè fa gbọ́nà, táwọn bá má Arifa, ṣé àfẹ́ máa porúkọ wọn ni? Arifa then, Arifa is a traditionalist that we believe pé ó mọ value, ó dẹ̀ máa ń kì wọ́n kó tó di pọ́n mú, and they knows all these things. But tí kí náà mú fún táwọn gan ò bá ní kọ́lọ́fín? If it was a lie ní kọ́lọ́fín yẹn, why náà fi mú? But àwọn èèyàn Arifa ló ta Arifa. We all know those, we all know.
Hello, hello, ṣé ẹ rí gbogbo ìdálẹ́bi àbí kíní yẹn? Èmi ti sọ tèmi, but if you really, I can call out anybody. I am good at even attacking anyone, but because I have seen it all, I have seen it all.
Gbọ́rọ̀ yín sẹ́ Àlá àti gbọ́rọ̀ yín pé àní sọ mọ́ tẹ́mọ̀, èmi kàn ń sọ láàrin gẹ́gẹ́ bí family affair láàrin inú ilé tá a jọ wà.
Ẹ wo bí we are not talking ṣe when you come online to discuss something, it's no longer family affairs. Ṣé ẹ ok, ṣé ẹ mọ lé gbogbo àwọn tó wà lórí platform?
Ó ti lọ fà.
Abẹ́ mọ identity wọn.
Ó ti lọ fà.
Ṣẹ́rí gbogbo kínní, it has it well, it goes a long way ju bẹ́ẹ̀ ṣe rò lọ. Your voice, my voice, they travel a lot.
We know. I know they are recording it.
So ṣẹ́rí gbogbo kínní yẹn, we just for now have to be, that doesn't mean pé a máa chicken out o. We will continue our fight, we will continue our demand for justice.
We will not mention Arifa again.
Python Erama.
I promise you, I will not mention Arifa. And in fact,
Ẹ kò ẹ Dr. Wale, Dr. Wale, ẹ jẹ́ àfi ẹ̀fà ẹ fi wí gùrẹ́ sílẹ̀. Nǹkan tó ń sọ bí tí wọ́n tó ń sọ̀rọ̀ dé, ó ti yé ẹ̀yin náà. Ó ti yé Mo mọ̀ pé ó yé yín.
Ó yé mi. Tẹ́ mọ̀ pé a kì í sọ̀rọ̀ Arifa náà, bọ̀dá Láti, tẹ́ mọ̀ pé a kì í sọ̀rọ̀ Arifa.
À ń sọ̀rọ̀, ó kàn tiẹ̀ wá lónìí ni.
Justice ni akànwó pé ó ti pẹ́ ẹ̀dẹ̀ pé tí ìbá pẹ́ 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 bèrè àlàáfíà ẹ̀.
Mr.
Nobody talks about Arifa.
Guresi, Mr. Guresi, tá a bá ń sọ free Arifa, free Arifa, àjẹbí náà.
Anybody cannot gag us na ìtọ́mọdé náà. Ọba yóò tó wa lọ́jọ́ orí náà.
Àjẹbí tó bá sọ free Arifa láti snẹ́, wọ́n máa pè mí, wọ́n máa question mi. Wọ́n ti lọ yọ fọ́tò ọmọ mi pẹ̀lú uniform, American uniform lọ́rùn, tó ń drag ẹ̀ kiri. Òun gọ́dẹ̀ ti rí nínú base wọn, wọ́n ti ń sọ̀rọ̀ nípa ẹ̀. Tó bá di pé àwa dìjà, tá a fẹ́ di woro sí woro, á dìjà gí. Tó bá pè mí ní base wọn pé kí n wá fún questioning pé kí ló ń ṣẹlẹ̀, máa ṣàlàyé, máa tún ṣàlàyé ju bẹ́ẹ̀ lọ o. Tó bá yẹ pé a fẹ́ máa attack, tó bá dìjà míì mọ́ bẹ́ẹ̀ ṣe máa lọ yọ ọmọ pẹ̀lú uniform, American soldier uniform lọ́rùn, tẹ́ bẹ̀rẹ̀ sí flag ẹ̀ káàkiri ní Áfíríkà, kí ló ṣe fún yín?
Bọ̀dá Láti.
Wọ́n dẹ̀ ti rí ní base wọn, wọ́n ti ń sọ̀rọ̀ nípa ẹ̀.
Níjọ́ Saturday Níjọ́ Saturday, I was in the hospital.
Kí lẹ rí sọ sí yẹn tí Madam Lighton sọ?
Aláwọn ọlọ́pàá fẹ́ rí mi.
Kí lẹ rí sọ sí yẹn?
Ẹ Ẹ jọ, mummy Lighton, ẹ jẹ́ kán sọ̀rọ̀. Ó dẹ̀ mẹ́ta tán tí ẹ jẹ́ kán fọ́pọ̀ in mind wọn, ẹ jọ, my lovely sister.
Ó yá.
Ń sọ̀rọ̀ nípa ẹ̀. Ọmọ mi pè mí lánàá.
Ṣé ń gbọ́ báyẹn?
Wọ́n ti rí i lórí TikTok náà sọ̀rọ̀ nípa ẹ̀. Kí ló dé tó ń ju ẹ̀ káàkiri pẹ̀lú uniform lọ́rùn? Ẹ ráṣọ tó wọ̀, aṣọ ilé tó wọ̀, ẹ máṣọ ẹ lọ mọ Amẹ́ríkà ò fi uniform wọn ṣeré. Ẹ ti bẹ̀rẹ̀ sí ń drag ẹ̀ pẹ̀lú uniform lọ́rùn. Kí ló ṣe fún yín? Ṣó wà lórí TikTok tó ń jà fún justice Mohbad ni? Ẹ ti yọ fọ́tò tèmi, fine. Èwo wá ní tọmọ tẹ́tú wá lọ yọ pẹ̀lú uniform ẹ̀? Tó ń bá pè mí fún questioning, máa sọ̀rọ̀, máa sọ ju bẹ́ẹ̀ lọ.
You are right. Mo support yín, Madam Light On. Anyway, ẹ jẹ́ kèmí náà sọ̀rọ̀ because mo ti queue tipẹ́.
Ẹ ó yẹ sọ̀rọ̀, ó yẹ sọ̀rọ̀.
Ẹ kú iṣẹ́ o, ẹ̀gbọ́n Láti. God bless you. Ẹ̀yin àti ìdílé yín, kò ní ṣú yín, kò dẹ̀ ní rẹ̀ yín. Mo kí gbogbo ẹ̀yin ilé o. Mr. Wale, Dr. Wale, ẹ ṣeun. Mr. Gures, thank you so much. Gbogbo àwọn tó wà nínú ilé, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ṣe rí kinní kan ló ń yọ mí lẹ́nu nínú ọkàn lórí ọ̀rọ̀ Mohbad. I keep on doing research about this issue. Number one, Wùmí sọ wípé ikú Liam ni Mohbad gbà kú. Ẹ gbọ́, bó ló ṣe jọra wọn, kò yé mi o. Bóyá Mr. Lati, bóyá ẹ ti lè ní idea jù bẹ́ẹ̀ yẹn lọ. Ẹ rí pé mo máa ń put everything to you.
York ní second in command team mi.
Ẹ̀hẹ́n. Ah, thank God, àdàdì York wà ń bẹ̀. So now,
York wà níbí. Any question, ẹ dáàbò.
Yes, mo jù sórí floor ni. Ó ní ikú Liam ni Mohbad gbà kú. Ẹ gbọ́, àárín àdìtú ni.
Ẹ mọ àwọn tó ṣẹlẹ̀ tí mo ṣe ní kẹ́ béèrè lọ́wọ́ York. York mọ Wùmí, ẹ rò pé bóyá ọwọ́ York ni Wùmí dàgbà sí ni. Ó mọ tí ó báyìí báyìí, York ó understand ẹ.
Ló bá tán.
Tí ó báyìí báyìí, York understand ẹ. So
Ló bá tán, ó ti dà bẹ́ẹ̀, ó fi dà bẹ́ẹ̀.
York ni bàbá bébí àbí?
That is number, no, number one question ni ẹ o.
Àyẹ̀mí wà lè sọ.
Question tí mo ní tó ń bá ìyẹn, number one ni ẹ o. Then number two, ẹ jẹ́ kí n tún gbélé náà kalẹ̀. The number ẹ kọ́ yanjú yẹn náà, ẹ yanjú yẹn náà.
Ẹ bá jẹ́ kó yanjú ẹ̀ wọ́n bá wọn kó má pa ẹ lọ. Ó yá, York.
York, bàbá bébì, ẹ̀gbọ́n Wùmí.
Ẹ má pè bàbá bébí o, ìyẹn ni ò láìpẹ́.
Ẹ̀gbọ́n Láti, ẹ̀gbọ́n Láti, ẹni mo mọ Wùmí.
Ó tọ́ ni.
Àwọn mọ̀ pé ó wá ń ṣe analysis Wùmí báyìí.
Mo mọ̀ Wùmí ò kí ń ṣọmọ àlè náà. Tẹ bá sọ̀rọ̀ sí Wùmí, Wùmí máa respond, kì í ṣọmọ àlè.
Ẹ nà gbogbo àwọn nǹkan tí mo nà mọ̀ pa ẹ̀ náà nìyẹn.
Bọ́lẹ̀ tí màní sọ báyìí pé ikú tó yẹ kí Kí Liam kú, ó ní Mohbad gbà kú.
Báwo ló ṣe jẹ́ bẹ́ẹ̀?
Ọwọ́ Wùmí náà láti máa béèrè.
Ṣé wọ́n fẹ́ pa Liam ni? Báwo ló ṣe jẹ́?
Ọwọ́ Wùmí láti máa béèrè nǹkan tẹ̀ ń sọ yìí báyìí.
Because àdìtú ní ọ̀rọ̀ yẹn o.
Bí a next time ká invite Wùmí kó bí a ó lè tún lè sọ pé irú
Ẹ dúró. No, this is not a laughing matter because àdìtú lọ̀rọ̀ yẹn now. Ọmọ kékeré ni wọ́n ṣẹ̀ṣẹ̀ bí, ọmọ kékeré, ó wá ń ké.
Ọláìdé náà wà níbí báyìí.
This lady keep on crying, ó ń ké pé ikú Liam dẹ̀ ní Mohbad gbà kú. Iṣẹ́ ìrípa àdìtú ńlá ńlá nìyẹn ni. Báwo ni odidi ẹni tó pè ní is a partner, it's not your full husband, no way, it's not your husband, it's just your partner. Anyway, ó ní ikú Liam wá. Ẹ gbọ́, bò ní bàbá ṣe lè wá gba ikú ọmọ kúgbà tí ṣe pa wà ní igbó orúmọlẹ̀ ẹ? That is number one. Then number two ni wípé kí ni tún yà mí lẹ́nu lórí ọ̀rọ̀ àdúrà? Àdúrà wà nínú ilé, àwọn the other guys wà ń bẹ, but they just like àwọn apostle tó wà ní ọ̀dọ̀ Jésù Kristi by the last time kí Kristi tó lọ, ẹ ó wà pẹ àwọn mi gbogbo wọn wà lórí upper room ńbẹ̀ yẹn. Àdúrà náà witness kínní yìí. Àdúrà, ah, ah, ṣé a lè sọ pé out of jealousy ni, àbí ó ti nínú mind wọ́n ti plan tẹ́lẹ̀? Then mo tó ẹ tún bá mi ru ọ̀rọ̀ yìí, ṣé kìí ṣe pé àdúrà gan ti jẹ́ lára Wùmí tẹ́lẹ̀tẹ́lẹ̀? Àbí ṣé kìí ṣe pé ọmọ yìí gan ta máa ń sọ̀rọ̀ nípa ọmọ? Mo ti ṣe research a lot, ó dẹ̀ ń yọ mí lẹ́nu. Ṣé kìí ṣe ṣé ìṣe ọmọ yìí ṣe Sam Larry ní? Ṣé mọ̀ pé ó lè jì? Ṣé kìí ṣe pé ọmọ Sam Larry ni? Ṣé kìí ṣe pé ọmọ bọ̀dá pọ̀pọ̀fù ni? Àwọn wo ni nínú wọn? Because lady ń pín kínní, ó ń pín kiri ni. At the end of the day, at the end of the day, bọ̀dá Gucci lè máa jẹni tó ní ọmọ yìí. Ẹ máa wò ó, but ó wá ń wò nínú ọkàn is undoubted, unless clause tó wà ń bẹ̀ ni pé the secret DNA tí wọ́n ti ní tó ń lọ ṣe, tó dẹ̀ ti confirm bóyá ti ṣe that secret DNA tó ti prove, tó ti wà registered wípé bọ̀dá Gucci ló ní. So àwa relate ọ̀rọ̀ yìí, àwa relate ẹ̀ papọ̀ mọ́ ọ̀rọ̀ tí a rí lọ́dọ̀ arákùnrin wa tí wọ́n gbé ìyẹn Arífà, pé má sì sọ̀rọ̀ lórí ẹ̀ mọ́, àlórí kí kan kéde kan mọ́, má sọ̀rọ̀ lórí ẹ̀ mọ́. Ṣé ti get logic yẹn? But kí n tó tí ò wá yé mi ni pé ẹ kọ́kọ́ wo àdúrà. Kí ló fà á tàdúrà fi keep this secret so high? Ṣé torí immunization tí wọ́n fẹ́ gbélé lọ́wọ́, àbí kí ni wọ́n ti ń pe orúkọ organization wọn yẹn, àbí kí ni wọ́n kí ni torí kí ni wọ́n promise this boy tó fi jẹ́ pé ó la ojú ẹ̀? Then ìbéèrè kan tí wọ́n fẹ́ béèrè lọ́wọ́ yín ni pé ṣé kìí ṣe pé bàbá mi ni, torí màmá Bọ́sẹ̀ ó yàn dì gan, ṣé kìí ṣe pé màmá bàbá mi ló ní bọ̀bọ̀ ọmọ àdúrà yìí tí ìyá gan ti mọ̀, tó dẹ̀ jẹ́ pé ọmọ gangan ti mọ̀? Mi ò gbọ́ rí at your age tó sọ pé ó lọ disown bàbá ẹ̀ at this crucial stage. Ẹ jọ, ṣé gbogbo ilé ń gbọ́ mi? Ara iléeṣẹ́ ń gbọ́ mi? Ẹ jọ̀ọ́.
Yes, can hear you.
Ah, thank you. At this fine, fine.
Go ahead.
Yín ẹ máa sọ, ẹ máa ń so.
At this, At this crucial stage, come on wá, at your age, àdúrà ò tí ì pé 26, 27, how old are you? Tó ń sọ pé òun deny bàbá ẹ̀. Now àdúrà wa step aside kúrò lọ́dọ̀ bàbá, kò tẹ̀ fi gbà kó ń wá close to bàbá náà. Ó step aside, ó wá faramọ́ Wùmí side. Ah, kíní yẹn ní bá nínú, kó má jẹ́ wípé ọmọ àlè gangan ní àdúrà o, tí wọn ò ṣe research, tí bàbá ẹ̀ gan ò mọ̀, torí pé bàbá kan wà, story máa ń kọ́ wà lamẹ́ríkà, ó bímọ bá think ọmọ bíi márùn-ún. Wọn àwọn ọmọ ti graduate, wọ́n fẹ́ gbogbo fẹ́ relocate sí America. Ẹ dẹ̀ mọ̀ St. Nicholas, you have to do the DNA before you come to UK, to US. Ibẹ̀ náà ti reveal everything wípé gbogbo àwọn ọmọ kan àṣekèṣe ti máa ẹ̀ kí dẹ̀ ṣe pé máa yìí ò lè ṣe, ṣùgbọ́n ìyàwó yànjì. Ẹ gbọ́ bọ̀ náà ṣe fẹ́ ṣe irú ilé bàbá yẹn kọ́kọ́ dákú ná, ó kọ́kọ́ paralyze ná, ó kọ́kọ́ dákú finally ná. Now kí àwọn ọmọ yẹn, wọ́n dẹ̀ ti grown up, gbogbo wọ́n ti grown, wọ́n ti grown. Wọ́n lá sọ pé bàbá yẹn náà máa take ní gbẹgbẹ bàbá. Ẹ gbọ́, ṣé ojú àpá máa ń jojú ara?
Mo ṣe ń wo àdúrà yìí, mo ṣe ń wo àdúrà, ẹ̀jẹ̀ yẹ kó rùn náà, ẹ̀jẹ̀ gan, blood is thicker than water. Àṣà bàbá mi nìyẹn. Ṣé kìí ṣe wípé àdúrà ìpẹ́ ọmọ àlè ni? Ọlọ́run, ẹ wò dáadáa o, ẹ wo, ẹ ṣe research. Mo wo ọ̀rọ̀ àdúrà yìí, mo rí wípé àdúrà láti jẹ́ ọmọ àlè. Tí kì í bá ṣe bẹ́ẹ̀, kí ni wọ́n lè ẹ̀gbọ́n èèyàn kí n la ojú èèyàn kalẹ̀ láì kán dá kán stab ẹ̀gbọ́n ẹ̀ lọ́rùn, kán tún ṣẹ́ ẹ̀gbọ́n ẹ̀ lọ́rùn kí àdúrà? Anyway, mo ń bọ̀, mo padà lórí Wùmí o, mo ń bọ̀ bọ̀ lórí Wùmí o. Kán wá ṣẹ́ ẹ̀gbọ́n ẹ̀ lọ́rùn, kí ẹ̀gbọ́n ẹ̀ wá bleed seriously, kó dẹ̀ wá rí o, wá ń tẹ fóònù, wọn lọ ń dẹ fún wọn ní fóònù, wọn ń gba fóònù lọ́wọ́ ẹ nínú ilé, wọ́n ń kígbe nínú ilé ń bẹ̀ yẹn, wọ́n pa ẹ̀gbọ́n ẹ̀. Àdúrà, tó bá ń gbọ́ mi, wọ́n dẹ̀ pa ẹ̀gbọ́n ẹ̀. The glory tó ti kúrò nínú ẹbí yín, ẹ̀ lè rí mọ́ 500 years, 1 million years tá a fi kúrò láyé yìí. Tí Alọ́ba family, ẹ máa wò kẹ́ ẹ yá máa gbọ́, tí bàbá Alọ́ba gan bá ń gbọ́ mi, tí ya Bọ́sẹ̀ Abọ́sẹ̀dé bá ń gbọ́ mi, torí mi ṣe ẹgbẹ́ Bọ́sẹ̀, never mi ṣe ẹgbẹ́ tó lọ ń ṣe birthday, tó tún lọ ń jó, ọmọ ẹ wà nínú, ó wà nínú mọ́gbẹ́ ẹ̀, ò lọ ń jó. Mo rí aṣọ tó ń gbélé ẹ lọ́rùn o, kò mọ̀ rò bẹ́ẹ̀ pé mi ò rí, mo rí gbogbo ẹ̀. Mi ẹ, ta ló fẹ́ wọrú aṣọ yẹn? It's an insult. Ọmọ ẹ wà. Anyway, ẹ jẹ́ kí n fẹ́ ọ̀rọ̀ Bọ́sẹ̀ sílẹ̀. Wọ́n wá gún ẹ̀gbọ́n ẹ, ìyẹn àdúrà, wọ́n gún Mohbad ní ọ̀bẹ lọ́rùn. Ìwọ àdúrà wá wà ń bẹ̀, ò lè jà, kẹ́ ẹ kú síbẹ̀, kókù wá di púpọ̀. Ẹ̀yin tẹ́ wà nínú ilé, ẹ jọ̀ọ́, ṣe ẹ bá mi wò ó pé bóyá àdúrà yìí ọmọ àlè ni? Kì í ṣe pé kẹ́kọ̀ọ́ fojú lásán wò ó, ní láti jẹ́ pé woman yẹn ń dó, wọ́n ló ń dókó kiri ni àbọ̀sẹ̀, wọ́n ló ń pín kiri, ó ló ń ṣèṣekúṣe kiri. There is a possibility kádùúrà ti mọ̀ pé bàbá yẹn gan ń ṣe bàbá òun, ó kọ́kọ́ change orúkọ, ó change orúkọ ẹ̀ kúrò lálọ́ba. Irú ọmọ kékeré, how old are you tó ń change orúkọ ẹ̀?
Ẹ jọ sáà King, ẹ fún mi one minute, one minute.
Yes, sir.
Yeah. Ẹ káàsán.
Ẹ̀kọ́ àtàrà sà.
Àwa ni ẹ ṣe wà pa.
Àjẹkù ti justice yìí. Mo kí gbogbo ilé o, mo kí gbogbo àwọn panelists àti gbogbo àwọn commentators.
Wọ́n ń da yín lóhùn.
Mo kí Mr. Gracie, àwa Gracie, mo kí Daddy York. Ẹ̀gbọ́n láti ọ̀rẹ́ mi ló ń pè mí nísìn láti Nàìjíríà. Ó ní they are working underneath for the DNA test. Wọ́n ní wọ́n ń gbé kan bọ̀ ní ọ̀dọ̀ àwọn ní St. Nicholas. Ẹ jẹ́ káwọn bàbá kan wà very very careful. Three hospital ni wọ́n ti choose. I will send you the three hospital name. St. Nicholas is among. Lagos State ló ní St. Nicholas. Màá send orúkọ hospital mẹ́tẹ̀ẹ̀ta tó fẹ́ lò fún yín. Kí bàbá make sure pé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ló ṣe DNA títí wọn.
All right.
Department yẹn ní lady yẹn wà. Ó ṣe pè mí ní ìsìn pé information ti dé ọ̀dọ̀ àwọn and everything has been sent.
Ṣọ́tán, ó tó àbí òtán àti ìkópalẹ̀.
Ẹ ṣe ẹ bá send ẹ, ẹ bá mi send ẹ.
Ẹ jẹ́ n sọ fún yín, ẹ Mr. Lati, ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ ní wípé lóòótọ́, now let me I will I'm talking to the whole floor and the mo dẹ̀ tún bá Wùmí náà, màá tún máa advice Wùmí. Ṣe rí bí ọ̀rọ̀ yìí ṣe bó ṣe rí ní ìsìn, it seems that Wùmí gan, fún gbogbo àwọn tó ń support Wùmí, wọ́n mọ̀ wípé, according to Tọ́lání àti gbogbo the rest of them, wọ́n mọ̀ wípé ọmọ yìí kì í ṣe ti Mohbad.
Wọ́n ní kò sí nǹkan tó kan àwọn páwọn mọ̀.
Ẹ ṣe, ẹ máa jèrè àwọn ọmọ yín. Wọ́n ti mọ̀ fúnra ara wọn. Gbogbo àwọn tẹ́rí tó ń ṣe yẹn, contract lórí owó Mohbad ní gbogbo wọn náà. Owó Mohbad ní gbogbo wọn ná. So I pity them. So nǹkan tó kọ̀ wá ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn ni pé mo padà sórí Wùmí láti fún ẹ ní advice. Lóòótọ́, Wùmí, ó lè jẹ́ by mistake bá tó ti wà high ló fi ṣe mistake tó fi stab Mohbad ọkọ ẹ̀. Ó máa ń ṣẹlẹ̀, but I will give you the advice. Gbogbo ibikíbi tó bá wù kó lè sá lọ, kó lè ní rest of mind, lọ jẹ́wọ́ ara ẹ̀, lọ bá bàbá lọ́ba, kúnlẹ̀ níwájú ẹ̀, kó o sunkún lábẹ́ ẹsẹ̀ bàbá yẹn, is a Christian, kó o jẹ́wọ́, kó o dẹ̀ jẹ́ kí gbogbo àgbáyé, kó o tọrọ àforíjì, nítorí pé tó o bá ṣe bẹ́ẹ̀, number one, o ò lè rí ọkọ rere fẹ́ ní gbogbo àgbáyé mọ́. Even tó ṣe jẹ́ pé playboy, o ò lè rọ́kọ tó dáa fẹ́.
And again, karma sì máa padà wàá mú, kò lè escape.
Ẹ ti gbọ̀rọ̀ yẹn lẹ́nu mi ni. Ah, nǹkan tí mo fẹ́ sọ lẹ́sọ yẹn lórí ọmọ tó bí yìí, Mi ìgbàdúrà ẹ̀ fún ọmọ yìí, ṣùgbọ́n it's going to work. N tó máa ṣẹlẹ̀ nìyẹn. Mo wà ń bẹ̀ nígbà tí Daddy York tí wọ́n roll Bible last time. I was there. Mo watch everything. Mo ní gbogbo record yẹn lọ́wọ́. Ọmọ àlè lọ́mọ yẹn, ọmọ àlè. Ó tẹ̀ ti ní record láti ilẹ̀. Ọmọ àlè pọ́nbélé ni. Kò dẹ̀ rí bó ṣe fẹ́ wẹ kíní yẹn mọ́ nínú school ni o. Ọmọ àlè ni. Kó gbé ọmọ àlè padà sọ́bọ̀ bàbá ẹ̀ náà. Daddy, ẹ foríjì mí. Ọjọ́ tèmi àti Mohbad jà tó ti tì mí síta ta o, whatever, ó lè fẹ́ parọ́ mẹ́kù tó gbé bá tí mo lọ sùn so mo ṣàṣe, mo ṣe mistake, ẹ foríjì mí. Ó máa ń happen bẹ́ẹ̀. Gbogbo àgbáyé sì máa dáríjì ẹ̀. That is it. Ṣùgbọ́n tó bá
Bẹ̀ kó wá ní kí bàbá yẹn má sọ̀rọ̀, kó má béèrè òkú ọmọ ẹ̀.
Ah, kò jẹ́ ṣẹlẹ̀ bẹ́ẹ̀, kò jẹ́ ṣẹlẹ̀ bẹ́ẹ̀. So tó bá tọrọ àforíjì, Wùmí, tó bá ń gbọ́ mi, Wùmí Adébánjọ àbí kí ló ti ń porú, kó o lọ tọrọ àforíjì. Ó rí pé ẹ̀gbọ́n ìdásí mọ́. Tó bá dá sí, ó mọ̀ pé ìparun ó ti bóyá gbogbo ọmọ àlè gan ẹ̀gbọ́n ẹ̀gán bí lẹ́kọ̀ọ́ yẹn ní London, America. Bóyá ọmọ àlè ń gbogbo àwọn ọmọ yẹn, torí ọmọ àlè àbí àlè bí àlè kì í tán ní ìdílé yín. So now, lọ bá bàbá Alọ́ba, gbogbo family Alọ́ba, kó lọ fọ̀rọ̀ àforíjì, torí pé kò sí bó ṣe máa lọ till the end of your life ló ṣe máa jẹ ìyà. Mi ò ríru eléyìí rí. Ṣé ẹ rí ni? Ẹ jẹ́ n sọ kíní kan fún yín, gbogbo àwa tá wà nínú ilé. Ìlúkìlú tẹ bá, ìlúkìlú, anywhere in the whole world, tán bá kọ̀ láti sòótọ́, wọn yìí improve. Nàìjíríà ò lè never improve. Ìlú yẹn wọn yìí ní ìsinmi. Nàìjíríà will never ní ìsinmi lórí ọ̀rọ̀ ikú boy. Ẹ rí ni, mi ò tí ì rí látìgbà tán ti bí mi sílé ayé yìí. Daddy York, gbogbo wa pátápátá tàwa bí àgbààgbà ni wà náà, kí òkú ọmọ tó ti kú láti last year kó sì máa jáde ní mi ìrírí. Ẹni tó pè ní Pope nìyẹn níbẹ̀ yẹn, òkú ẹ̀ ò ṣe máa jà, kó máa jà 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 jà. Kí ló, ta ló mọ Pope? Mi ì tiẹ̀ mọ̀. Ẹ abẹ́rí àwọn èèyàn ti kú, òkú bàbá Sùwégan ò jà bí eléyìí náà. Ẹ bàbá Sàlá, òkú wọn ò já. Àìmọye àwọn ètò Bọ́lá Ìgè, ṣókù Bọ́lá Ìgè jà ni.
Irú gan wọ́n pààyàn ní fọ́nà fọ́nṣu, àwọn tó ń pa ní fọ́nà fọ́nṣu kú wọn gan ò jà báyìí.
Abẹ́rí Délé Gíwá, gbogbo la wà láyé. Délé Gíwá, letter bomb, ẹlẹ́rìn àyẹ́sí, Délé Gíwá, wọ́n plan, ó kú. Ǹjẹ́ ẹ gbọ́ kankan? Even Ọ̀parajì tó tún jẹ́ popular tó faint lórí field, Ọ̀parajì, kí ẹ gbọ́ nǹkankan? Everything just go down, everything went. But the boy yìí is a special anointed boy. Mi ò rí irú ti boy yìí rí. This small boy, this small boy, ẹ wá wo orin tó ń kọ. Ó ní ó fẹ́ jogún Mohbad, àwọn tó fẹ́ jogún mi ò kíní kan, mi ìmọ̀rin yẹn kọ, àwọn fẹ́ jogún mi o, wọ́n fẹ́ jogún Mohbad. Can never be kíní kan.
Ọmọ tán ló jọ mí o, èmi kọ́ ló jọ mí o, ó fẹ́ kò lè jọ Mohbad.
jogún It can never be kíní kan, it can never. Ẹ wo, mi ò rírú ẹ̀ rí. Boy yìí, ó ti explain everything nínú orin, ó ti ṣàlàyé. Ó ló kì í ọmọ yẹn ń ṣe ohun ọmọ tó fẹ́ jọ mí o, kì í yóò lè jọ mí. Ọmọ yẹn ń ṣe ọmọ Mohbad. Ẹ gbé ọmọ fọlọ́mọ Wùmí.
Ẹ dẹ̀ béèrè question kan o, tí mo fẹ́ dáhùn.
Ẹ béèrè, ẹ bá mi sọ.
Question tẹ́ béèrè, ẹ ní ọ̀rọ̀ àdúrà àti ọ̀rọ̀ àdúrà pé ṣọ́mọ àlè ni.
Yes.
Pé ó dẹ̀ wà ń bẹ̀ pé kí ló dé tán lè ṣerú nǹkan báyẹn fún ẹ̀gbọ́n ẹ̀, pé kí ni wọ́n sọ fún, kí ni wọ́n lè fi pàrọwà sí kó má sọ̀rọ̀.
Ẹ máa sọ̀rọ̀ yín lọ. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ṣe it's because àwọn èèyàn, yesterday and day before yesterday, the radio station tí mo lọ tí wọ́n ti ń discuss ọ̀rọ̀ ẹ̀ all over the world. Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ni pé wọ́n lórin ẹ̀ ò lè ta gbogbo àwọn èèyàn lágbàáyé. Ẹnìkan náà wá pè wọlé pé ó sọ̀rọ̀ wípé now, kí ló dé pé jẹ́ pé radio station yìí o, Wùmí ni wọ́n, bàbá Alọ́ba ni wọ́n sọ, wọ́n ní wọn support ya bàbá Alọ́ba, pé justice for Mohbad and justice for the whole youth in the whole nation làwọn èèyàn support. Bó làwọn èèyàn ṣe ojúṣe wá dúdú bí irú eléyìí? Ẹ̀yin èèyàn, ẹ gbà mí. Ọmọ àlè ní bọ́ọ̀yì máa jẹ́ o, èyí tó pe rẹ̀ ní kí lorúkọ yẹn. Bó ni mo ṣe máa lajú mi sílẹ̀ kí wọ́n máa dúbù ẹ̀gbọ́n tèmi, stabbing? Kò sí bó ṣe wù kó lè wà háì tó láyé kó wá.
Bàbá o, ṣé ẹ mọ̀ wípé tó bá yẹ pé ọmọ yẹn opportunity tó ṣẹ́ rí láàrin mi àti yín, mo wà into music.
Orin tó kọ yẹn, ó try nínú orin tó kọ yẹn, but wọn ò ní bá a fetí ìfẹ́ gbọ́, etí ọ̀tẹ̀ náà máa fi gbọ́, kò lè rọ́nà lọ, wọn ò lè welcome ẹ̀.
Ló bá tán.
Tó bá jẹ́ wípé ẹ ó dọ̀sà, ẹ ó dọ̀sà, tó bá jẹ́ wípé ó lè rọ́nà lọ ni, ẹ wo bàbá ẹ̀ tó dúró lé justice.
Ẹ̀gbọ́n, ẹ jẹ́
Tó bá pé àdúrà dúró, ó tẹ̀lé bàbá ẹ̀, wọ́n rí òun àti bàbá ẹ̀ ń ṣe bí Mohbad àti bàbá ẹ̀ ṣe máa ń ṣe yẹn, kó máa lọ ṣe pẹ̀lú bàbá ẹ̀. Orin ẹyọ kan tó rọra jù sílẹ̀ yẹn kò bá sọ àdúrà gan di millionaire. Kì í ṣe billionaire o, á sọ di millionaire.
Ó mà ṣe o.
Because orin tó kọ yẹn, orin yẹn wà pa ní èjì ẹ̀, ní talent ẹ̀, but etí ọ̀tẹ̀ náà máa fi bá a gbọ́. Ara ń kan Gaza, ara ń kan nǹkan táwọn èèyàn fẹ́ gbọ́ lọ́wọ́ ìkọ́ni yẹn. Wọn ò fẹ́ gbọ́ lẹ́nu ẹ̀, wọ́n fẹ́ kó sòótọ́ ọ̀rọ̀. Tó wáyé pé ó ti kọ́kọ́ sòótọ́ ọ̀rọ̀, kó wá ju báńgà yẹn sílẹ̀, wàhálà kò tó ṣì mọ́, òun kò tó ṣì mọ́, òun kan ti gbéra nìyẹn. Ẹ wá wò, ìyá ẹ̀ ló wá ba yé òun náà jẹ́ látara nǹkan tóun fẹ́ jẹ.
Ló bá tán.
Ìyá tiẹ̀ náà ti ba yé ẹ̀jẹ̀ sórí ìdúró ń bẹ̀ yẹn o. Àdúrà rẹ̀ tí mọ̀ pé ìyá òun ti ba yé òun jẹ́ sórí ìdúró.
Mẹ̀kúnnù ò dáa o.
Walking dead lòun náà.
Poverty.
Bó ṣe wà yẹn. So tó bá yẹ pé ó tẹ̀lé bàbá ẹ̀ lọ ni, kóun náà sọ pé òun fẹ́ mọ ikú tó pa ẹ̀gbọ́n òun, orí ẹyọ kan tó jù yẹn, tí àdúrà ò bá jù mí mọ̀, tí ò jù mí mọ̀ within one year, ẹyọ kan tó jù yẹn, àwọn ọ̀lẹ́ àlè jẹ́ tán, because ó try nínú orin yẹn, recipes to my brother, a máa jẹ portion yẹn forever, kìíní kan kìíní kan, ó try.
Ló fẹ́ jẹ forever? Ta ló fẹ́ portion wo? Ó jẹ́
Ẹ portion tó fẹ́ jẹ forever náà ni nǹkan tí wù mí tó sọ fún wọn.
Ó jẹ́ ẹ̀wà ni.
Ẹ jẹ́ wọ́ orin yẹn kẹ́ ẹ gbọ́ nǹkan tó ẹ̀yin lẹ́jẹ̀ máa débẹ̀. Mi ì fẹ́ promote orin yẹn.
Tó fẹ́ jẹ ẹ̀wà ni, tó fẹ́ jẹ ẹ̀wà ni, tó jẹ portion ló fẹ́
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́ nǹkan tó kí n tiẹ̀ ṣe analysis, kẹ́ ẹ gbọ́ nǹkan tóun náà sọ tó fi bá yá
Don't be surprised. Ó lè máa bá Wùmí sùn o, kò kéré o, torí Wùmí máa ń pe kiri ni o. Nígbà tí
Wùmí lè Wùmí lè jẹ́ṣẹ́, Wùmí lè promise, ó lè jẹ́ bọ́ ṣe tán, Wùmí ti jókòó lé, ó ti ra mọ́lẹ̀ kókókókó, òun náà ti jẹ́
Wùmí ti gbé, ó ti gbé kinní ẹ̀, ó ti gbé sẹ́nu.
Ó lè ti mọ́lẹ̀ kí rí Wùmí lè rape ẹ̀ kó lè score free, Wùmí lè ṣe anything níbi tó dé yìí. Ẹ jẹ́ ẹ gbọ́ orin yẹn kẹ́ ẹ lè ẹjá tẹ̀ gbọ́ orin yẹn kẹ́ ẹ gbọ́.
Àdúrà gan ló do lóyún. Ta ló mọ̀ bóyá àdúrà gan ló do lóyún tí màmá gan mọ̀? Ẹ jẹ́ ká pàgẹ́, ẹ jẹ́ ká fi ṣòkú òru.
Ọ̀rọ̀ ẹnu yóò dáa.
Ẹ jẹ́ ká fi ṣòkú òru.
Ọ̀rọ̀ ẹnu yóò dára.
Ẹ jẹ́ ká fi ṣòkú òru. Tí màmá ẹ̀ ní àdúrà má sọ o, ayé ò gbọ́dọ̀ bá ẹ gbọ́ o pé wọ́n ló dó ìyàwó ẹ̀gbọ́n ẹ lóyún o.
Ọ̀rọ̀ ẹnu yóò
Yeah, it can happen nílé ayé tá a wà yìí ni, very very wicked world. Ní ìgbọ́rú ẹ̀ rí, that very very useless boy.
Òjò àdúrà king ọmọ òjò àdúrà, ọmọ ń jọ apá kan, ó jọ apá ẹ mọ ẹ ti wo Kẹsàrì tó sọ pé apá kan òòṣà, apá kan ẹfun. Ọmọ ń jọ apá kan SD, apá kan Sam Larry. Bọ́mọ ń ṣe jọ nìyẹn, kò jọ àdúrà kankan.
Ẹ rí i pé àwọn méjèèjì yẹn ló jọ lóòótọ́, torí tàbá ní ká wo Sam Larry, ẹ̀rí ni Sam Larry wá ń di. Ẹ rí i pé wọ́n pa kíní ẹ̀ mọ́lẹ̀. Èní lénìí ni mo wo, èní lénìí ni mo rí kíní picture Larry ẹ, ọ̀rọ̀ tí Larry ń sọ, ó sọ jáde plainly ni mo rí lénìí. Mo ti send ẹ̀ sí Mr. Lati gan tó sọ wípé inú kíní la ti ń gbọ́ tó òkú ti máa ń ṣe kíní, òkú ò kì í ṣe kíní fíìmù kíní kan. Mo rí lénìí fúnra mi ló nawọ́ méjì báyìí sókè báyìí pé kíní kankan.
Ṣé ẹ ti send ẹ jọ? Ṣé ẹ ti save ẹ? Ṣé ẹ ti save ẹ?
Mo ti save ẹ. Mo rí tó sọ fún ara ẹ̀, òun gangan ló sọ.
Ẹ jọ, ẹ post ẹ kẹjẹ ká wò, ẹ post ẹ, ẹ repost ẹ fúnra yín.
Mo ti send ẹ fún Mr.
Ṣé a lè ráyè lọ viral torí àwọn èèyàn ti gbàgbé. Mi ìmọ̀ bí tó ti gbé ọmọ kẹtán alábọ̀, ìdílé wọn ò kẹtán, ìdílé wọn ò kẹtán rárá.
Ee, patient, mute, mute, kẹ́ gbọ́ orin yẹn, ẹ máa gbọ́ nǹkan tí mo sọ.
Mr. Lati.
Many, many just free true. I'm a feel anything about my crew.
Fake niggas ni wọ́n, wọn ò lè dàbí àwọn. Deno ṣe rí i pé òun náà ti ń ta sí àwọn kan, ṣe rí i pé òun gan ti ń ta sí àwọn kan sílẹ̀. Fake nigga ni wọ́n, wọn lè dàbí àwọn. Ìmọ́lẹ̀, you bad, deno. Ó ti yé yín ní jazz.
I'm a feel anything about my crew.
Ọmọ filẹ̀ má mú kú. In peace to my brother, àwọn máa jẹ portion yìí lọ forever. Níbo lẹ fẹ́ jẹ lọ?
Kò ní jẹ́.
Ẹ lè jẹ́, ẹ lè, kò lè dálẹ́ fún yín.
Wọn bí dá, kò lè jẹ́.
Kò lè dálẹ́ fún yín. Too much. Mi ń gbọ́ kó má jẹ́ bọ́kúlọ̀k bọ́kúlọ̀k or something.
Bẹ́ẹ̀ kọ́ tí mo fẹ́ fàyọ̀ bẹ̀, rest in peace to my brother, àwọn máa jẹ portion yẹn forever. Ìmọ́lẹ̀, you bad. Ìmọ́lẹ̀ ṣe under ìmọ́lẹ̀, ìmọ́lẹ̀lization lòun náà fi release orin yìí o. Under ìmọ́lẹ̀ àbí kí ni ìmọ́lẹ̀lization wọn lòun náà ṣe ní àdúralization.
Ọlọ́run gbà mí.
Ẹ ti ọ̀rọ̀ sáà yẹn ló fi ní Mohbad ti ṣiṣẹ́ sílẹ̀ fún wọn, àwọn máa jẹ portion yẹn forever.
Kò possible, irọ́ ni, kò possible bọ̀bọ́.
Kí ẹ máa wo nǹkan tó fi tán òun nìyẹn o.
Àwọn èèyàn ti bá wọn yàn.
Nǹkan tó fi tán òun nìyẹn o.
Wọ́n gbé lọ sínú omi jù bẹ́ẹ̀ lọ, wọn kò ṣeé wẹ̀, wọ́n ti bá wọn yàn.
Rest in peace to my brother, àwọn máa jẹ portion yìí forever ni.
Kò possible.
Ẹni gbọ́ gírì òjò tó domi.
Wọ́n máa jẹ forever, bọ́dà láti wọ́n máa jẹ portion yẹn forever. Ṣé nígbà tó bá ṣẹ̀wọ̀n, ẹ̀wà olómi náà is part of portion. Ẹ̀wà olómi náà portion kan náà níṣẹ́ tí gbọ́ ẹ gbọ́ pé ẹ̀wà olómi portion ni. Ibẹ̀ láti lọ jẹ́ tí ò bá ti sọ̀kan tó pa ẹ̀gbọ́n ẹ̀.
Why imagine?
Ṣé olórí orí ẹ̀ tó sì dàbí orí àlùmáńjìrì tí ó ṣé ẹ ok, kí ló fún yín l'assurance pé kì í ṣe Mohbad gan ló lórí yẹn tọkàn kọ́ ti orí Mohbad kúrò tọkàn tiẹ̀? Ṣé àdúrà ní ọpọlọ?
Alámàlà, dúró náà, hold on, hello.
Bọ́dà láti ẹyẹ ẹsẹ̀ mo ti send orúkọ yẹn sí yín.
Alright, màá check ẹ̀ sìn, ẹ ṣé gan. So ẹ wá gbọ́, àwọn máa jẹ portion yẹn forever. Ó yẹ gbọ́ tán. Ó nóun mú àwọn tòun because immolation náà ń pè bí immolation ni wọ́n ń pè bí. Ìyẹn mì pé Ìyẹn mì pé orúkọ ìmọ́lẹ̀ ló sì ṣe kíni ló fi gbé orin yìí jáde.
Bọ́dà Láti.
Báwo ló fẹ́ lọ?
Bọ́dà Láti, ṣé rí orin yẹn, Mohbad ló ní nǹkan ẹ̀.
Gbogbo àwọn tó ń kọrin bíi Wàsíù Àyìndé, àwọn dà lónìí?
Ṣẹ́rí, a máa jẹ portion yẹn forever. Nǹkan tó mì ní wípé àwọn máa jẹ̀yà yẹn forever o.
Sẹ́ẹ̀sì.
Ó mì pé àwọn máa jẹ̀yà yẹn forever ni o. Kò ń ṣe pé kinní o, because òun náà mọ̀ pé àwọn ti ra wọlé yà.
Ẹ jẹ́ kí
Àwọn tó ẹni tó ń fìdí àwọn tó máa back àwọn up ló ti lọ yẹn.
Ẹ jẹ́ kí n sáré fún yín ní information
So a máa jẹ portion yẹn forever. Àwọn máa jẹ̀yà yẹn forever ni o.
Sexy, ẹ jẹ́ kí n fún yín ní kí ní orúkọ yìí.
Music run in the genes of that family. So if you listen to the father, you can see that the music gene is very strong in the children too. So Adura too is
Yes. Even kan kí wọ́n bímọ olónìí, ó máa kọrin.
Yeah.
Ẹ wo.
So Adura is just as good as his brother too. I mean, it's just about the chance. So yeah.
Okay, between ká má ṣe ọ̀tẹ̀, torí èmi náà mò ń kọrin, ká má ṣe ọ̀tẹ̀, orin yìí ó try. Am I wrong?
Yeah. You see, Adura is as good.
Bọ́dà Láti, Mohbad ló ní lyrics.
There are some videos.
Àdúrà ò lọ́pọlọ ṣàdúrà tí ò lè tó kéèkì.
There are some videos.
Ọ̀gbẹ́rẹ́ kó wọn láì kó ní lyrics ò dàbí kó kọ́ kó wọ beat.
There are some videos. Let's admit.
Kó ní tó ti rí sí àdúrà kó ní lyrics, máa gbọ́ ṣe crocodile, kó ní lyrics kò dàbí kó kọ́ sórí beat kó rhyme.
Let's not let's not be Yeah, let's not be let's not be driven away.
Ẹ jọ ẹ wá gba information tí mo sọ lẹ́ẹ̀kan. Mr. Lati, ẹ jọ, ẹ wo mo information yìí. Ẹ kọ orúkọ yìí sílẹ̀ so that ẹ má worry, it's free. Ẹ kọ orúkọ yìí sílẹ̀ so that kẹ́ wo bẹ̀, ẹ rí ibi tí Sam Larry ti ń sọ̀rọ̀ níbẹ̀. Ó sọ wípé kínní ni wọ́n ti gbé wọn sin òun fúnra rẹ̀ live.
Ẹ àti gbọ́, ó ní inú fíìmù ni ẹ ti mọ láti máa ń ròkù.
Live, ó wà bẹ́ẹ̀. Jẹ́ kí n fún yín lórúkọ ibi tẹ́ ẹ máa lọ, Ọba Ńlá Elizabeth.
Ah, ah, mo mọ bá ńlá mi ní láti kọ.
Ó wà ó wà Ó wà ní Ọba Ńlá Elizabeth. Tẹ́ bá débẹ̀, ẹ lọ
Ìjọ òní wọ́n upload ẹ̀?
Èmi ti copy ẹ̀ sódò kìíní kan, but kì í ṣe ibi tí mo ti lè forward ẹ̀ wá because of information. Mo rí bí òun gan ní wájú mi.
Ṣé kí n fún yín ní WhatsApp number mi?
Ẹ gbọ́.
Ẹ wàá tẹ̀sí kí ni ó mọ̀ on God no cap. Ó ṣàmọ̀ pé inú fíìmù lògùn máa ti yọjú séèyàn real life. Ẹ ṣáà ti mọ̀, ẹ jẹ́ àwọn agbádùn lọ bọ̀ má reply tó bá tú ẹ lórí social media.
Ah, ẹ jẹ́ n fún yín, ẹ mo ní ìdí ẹ̀ mi ẹ mọ̀ pé date wo náà ti upload ẹ̀.
Live, live.
Ṣàmọ̀ pé inú fíìmù lògùn máa ti yọjú séèyàn.
Ẹ mọ tó ṣẹlẹ̀, ẹ̀ dẹ̀ bá ń send link ẹ̀ síbí náà kí n fún yín WhatsApp mi.
Tẹ́ ẹ bá rí bó ṣe ń rẹ́rìn, inú ẹ̀ ń dùn, ló bá na ìka méjì sókè.
Ẹ nà.
Ẹ wàá dẹ̀ sí kí ni ó mọ̀ on God no cap. Ó ṣàmọ̀ pé inú fíìmù lògùn máa ti yọjú séèyàn real life. Ẹ ṣáà ti mọ̀, ẹ jẹ́ àwọn agbádùn.
Jerry Sam Larry ò safe nínú kíní, but Naira Marley máa jà fún.
You know nothing.
Sábà pé inú fíìmù lògùn máa ti yọjú sí yàn. Real life. Ẹ ṣáà ti mọ̀.
Ẹ má Naira Marley o, tí ò bá lé ọmọ ọmọ yẹn ò ní kó wọn lé lọ́wọ́ o.
Bá tú ẹ lórí social
Ẹ má jà fún Naira Marley rárá.
Sábà pé inú fíìmù lògùn máa ti yọjú sí yàn. Real life. Ẹ ṣáà ti mọ̀. Ẹ jẹ́ àwọn agbádùn lọ. Bọ̀ má reply tó bá tú ẹ lórí social media. Ẹ̀hẹ́n, wàá dẹ̀ ṣe kí ni ó mọ̀ ọ̀gọ́ ló
Sam Larry nìyẹn o.
Ẹ nà.
Àti yọjú sí yàn.
Àmọ́ fídíò yìí náà kàn fẹ́ repost ẹ̀, àmọ́ a ti gbọ́ tẹ́lẹ̀.
Tẹ́ ẹ bá rí, mo rí clearly tó sọ̀rọ̀.
Reply tó bá tú ẹ lórí social media.
Ó bá wọ́n sọ̀rọ̀ nípa ìka méjì tó nà sókè yẹn. Wọ́n
Ẹ̀hẹ́n, wàá dẹ̀ ṣe kí ni ó mọ̀ on God no cap. Ó ṣàmọ̀ pé inú
Wọ́n sọ mí ní on God, on God, on God yẹn àti no cap yẹn, gbogbo ẹ̀ náà interpret síbẹ̀.
Ẹ jẹ́ àwọn agbádùn lọ. Bọ̀ má reply tó bá
Alright. Kí ni ìtumọ̀ no cap?
Ah, ó kọ síbẹ̀, jẹ́ kí n kà á kí n sọ fún yín.
On God no cap.
Wọ́n ní
Ṣàmọ̀ pé inú fíìmù lògùn máa ti yọjú sí yàn.
on God no cap.
Real life.
You know it is in Yoruba movie ghosts appear to people, but in real life, two fingers meaning the person is gone. Victory, the person is gone. But in real life, two fingers meaning the person is gone. Let us all keep enjoying, but don't reply anyone you know in his go to is not your class on the social media.
Ẹ jẹ́ àwọn agbádùn lọ. Bọ̀ má reply tó bá tú ẹ lórí social media. Ẹ̀hẹ́n, wàá dẹ̀ ṣe kí ni ó mọ̀ on God no cap. Sábà pé inú fíìmù lògùn máa ti yọjú sí yàn. Real life. Ṣáà ti mọ̀. Ẹ jẹ́ àwọn agbádùn.
Wọ́n wá nàka méjì sókè, ó ń rẹ́rìn, inú ẹ̀ ń dùn. Tẹ́ bá rí bó ṣe ń sọ, he's so happy.
Ẹ̀hẹ́n, wàá dẹ̀ ṣe kí ni ó mọ̀ on God no cap. Ó sábà pé inú fíìmù lògùn máa ti yọjú sí yàn. Real life.
Okay, Mr. Lati, ẹ send kìíní sí mi kí n lè transfer kìíní sí direct.
Sir. +353.
Ń bọ̀.
And that house was locked.
Hey, on God ní lóòótọ́. Ọmọ àlè a kàn ń forget bọ̀bọ̀ yẹn lọ, ó lọ, ó fi ìpolè máa sàtí gbogbo Nigerians. Ibo ò lè sàtí crocodile tó wà mẹ́ẹ̀, crocodile máa já ẹ lọ́rùn ní oṣù. Ó wà lè ó lè sàṣẹ́nìkẹ́ni wá bì. Oh God. Ah, Mr. Lati, Ọlọ́run wà ṣe o bọ́ yìí, ó kàn wá fìyà jẹ ní ṣá.
Wọ́n fìyà jẹ, wọ́n ráìdì ẹ̀ gan.
Plus kí lẹ pé?
+353 87.
Ẹ ní sùúrù, old school ní, old school ní mi, ẹ dákun. Don't rush. Ẹ̀gbọ́n tó ní on God.
On God no cap.
Plus what? Two.
353 353.
53, yes.
87.
87.
647.
647.
61.
61.
56. Nígbà òkè mo wà lórí ètò.
Ìyá, mo mọ̀ torí ètò náà ni mo fi pè justice for Mohbad.
Justice for all.
Ẹ wò ó, mo ti ń follow yín tipẹ́tipẹ́, ṣóyè yín, mo ṣẹ̀ṣẹ̀ ráyè mi, mo yẹ ní kí n pè yín. Ṣe rí nǹkan kan tí mo rí lórí ọ̀rọ̀ yìí? Lágbára Ọlọ́run, kò sẹ́ni tó máa gbọ́mọ sínú wa o, lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run.
Àmín.
Ṣe rí nǹkan tí ọmọ Wùmí sọ tó sọ ń gbà yẹn, tó ní ikú tí ó yẹ kí Mohbad kú, ikú tó yẹ kí Liam kú, Fi gbà kú yẹn.
Òun ni Mohbad kú.
Ẹ dẹ̀ rí pé wọ́n dẹ̀ sọ kankan gbà yẹn pé gbà kan dórí tí wọ́n ti ń pè kọ́ dórí bridge, Mohbad fẹ́ sọ ọmọ yẹn sínú bridge, ó fẹ́ sọ ọmọ yẹn sínú odò. Bóyá gbà yẹn ló lọ pẹ́ ní tó lọ mọ́ pé lágbájá ti fẹ́ sọ ọmọ yẹn sínú odò o. Ṣé yẹ yín báyẹn?
Ìbínú yẹn náà ń gbé bọ̀.
Dẹ̀ sọ nǹkan kan pé ẹ̀ ń gbọ́ mi sàn.
Mò ń gbọ́ yín.
Tẹ́lẹ̀ mọ̀ pé Spending dẹ̀ sọ nǹkan kan gbà yẹn pé ìgbà táwọn délé, táwọn kúrò ní show, táwọn délé, àwọn bá èèyàn méjì nínú ilé. Náà sì àmọ́ bóyá Spending mọ àwọn ẹni yẹn àbí wọ́n ò mọ̀, àbí kò mọ àwọn ẹni yẹn.
Ìyẹn ni kò parí ibẹ̀ yẹn.
Ó lè ṣeé ṣe.
Kò parí ibẹ̀ yẹn, it's true. Mò ń gbọ́ yín.
Bẹ́ẹ̀ ni. Now wọ́n ìgbà tó sọ pé àwọn ń wà lórí bridge tí wọ́n ní ó fẹ́ gba ọmọ, ó fẹ́ sọ ọmọ yẹn sínú omi, Bí àgbà yẹn ni Wùmí ti lọ pe ẹni tó lọ́mọ. Wo bí o, wọ́n ti fẹ́ gbé ọmọ ẹ̀ sínú, wọ́n ti fẹ́ ju ọmọ yẹn sínú omi o. Ẹ mọ̀, ìtara ọmọ máa mú ẹni tó lọ́mọ pé kí ló ń ṣe bọ̀bọ̀ yìí? Ṣé wọ́n nìkan ni? Ṣó yẹ yín báyìí?
Ó dẹ̀ send àwọn èèyàn lọ.
Ẹ̀dẹ̀ má gbàgbé pé Káìbọ̀ yìí sọ nǹkan kan pé bàtọ̀ kúrò ní ilé ńgbà yẹn wípé wọ́n gbàgbé kì sínú ilé, pé Mohbad ló já kọ́kọ́rọ́ kó tó lọ sí Kòròdú show. Ṣé mo fẹ́ rántí? Ṣé rántí pọ̀ sọ bẹ́ẹ̀?
Yes.
Pé Prime Boy sọ bẹ́ẹ̀. Now èmi, I am now thinking, ìgbà tí Prime Boy ti sọ orúkọ bẹ́ẹ̀ yẹn, mo kọ̀ ró ni o pé kí ni nǹkan tó mú wọn tó fi gbàgbé kọ́kọ́rọ́ sínú ilé, tó fi mọ̀ọ́mọ̀ sọ pé kọ́kọ́rọ́ ti wà nínú ilé? Ṣàǹbọ̀ ti ní plan wọn already. Wọ́n mọ ọmọ Mohbad ò mọ̀ pé wọ́n gbàgbé kọ́kọ́rọ́ sínú ilé. Now ó já kọ́kọ́rọ́ yẹn, ó tún kì í ṣe pé wọ́n tún kọ́kọ́rọ́ yẹn ṣe, ó yẹ yín báyẹn bọ̀, ó já kọ́kọ́rọ́, wọ́n fi mú nǹkan tó máa mú inú ilé tó fi lọ sóò. Ìgbà tó dẹ̀ ń bọ̀, wọ́n já padà wálé ni. Now ìgbà tó fẹ́ ju ọmọ sínú omi yẹn, bóyá gbà yẹn ni Wùmí lọ pé ẹni tó lọ mọ kó tó délé làwọn pípọ̀ yẹn ti délé náà lọ ṣe nǹkan tó lọ sí wọn.
Ọlọ́run.
Ọlọ́run á dá fún yín.
Mo ti forward kìíní ẹ̀ sí Mr. Lati.
Alright, sir.
On God.
Ṣé mo tí mò ń sọ yẹ yín bàdà là?
Good analysis lẹ́yìn náà tún ṣe ń bẹ̀ yẹn. Ó make sense. Good thinking.
Bẹ́ẹ̀ ni.
Good thinking. Ah,
Ìgbà tí ọmọ yẹn fẹ́ ju ọmọ sẹ́ni, Fẹ́ndì ò lè sọ gbogbo ẹ̀ fún ẹ má yẹ ká tọ́ra wa.
Bàbá. King.
Fẹ́ndì ò lè dárúkọ ọmọ.
Yes, sir.
Wọ́n ti report yín violence by king.
Kò lè dá.
King. Remove king.
Ẹ jẹ́ remove.
Oh.
Ẹ ló bàdà là.
Mo ń gbọ́ yín jàre, ẹ máa sọ̀rọ̀ lọ.
Mi ì mọ̀ bóyá àwọn tí mo sọ yẹn bí ó make sense o. Èmi kò wò ó, ẹ mọ̀, Fẹ́ndì ò lè sọ gbogbo ẹ̀ tán. Fẹ́ndì ò lè sọ pé ó fẹ́ ju ọmọ sínú omi. Ẹ mọ̀ pé Fẹ́ndì bá sọ pé ó fẹ́ ju ọmọ sínú omi, ṣàpàṣírí ti tú. Ṣàpàṣírí ti tú.
Ṣé ẹ dẹ̀ mọ̀ pé a ti gbọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kí Spendi tó sọ̀rọ̀ rárá pé ìjà kan ṣẹlẹ̀ ní Third Mainland Bridge?
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ṣó ti yé yín báyẹn? Ṣẹ́rí DNA yẹn, wọ́n gbọ́dọ̀ ṣe DNA yẹn. Tó bá ti àti ẹ̀fẹ̀ pé anything kọ́ bá má bínú pé kìíní kọ́ mú Westo kọ́ lọ sún jẹ, kọ́ mú Westo ẹ̀wọ̀n, kọ́ mú Arífá kọ́ lọ sún jẹ. Ṣẹ́rí tí Westo bá lọ bẹ̀yẹn, wọ́n máa máa méjì ni o.
Nǹkan tó fẹ́ ṣe ni ẹ mọ nǹkan tó fẹ́ ṣe ni. Ṣé kí n sọ nǹkan tó fẹ́ ṣe fún yín? Now, Wọ́n mọ̀ọ́mọ̀ gbé petition jáde, petition tí wọ́n kọ tẹ́lẹ̀, wọ́n gbé jáde.
Yes, sir, mo ń gbọ́ yín sà. Bẹ́ẹ̀ ni.
Ẹ máa gbọ́, nígbà tó wọ́n gbé jáde, wọ́n á wá gbé Arífá lọ sí court, wọ́n á wá lọ remand Arífá sí prison pé kó máa ti court wá sí ibi báyìí. Wọ́n wá ní fún, wọ́n lè fún Arífá ní, wọ́n lè adjourn ní 6 months.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n lè adjourn ní 7 months.
Jù bẹ́ẹ̀ lọ.
Tọ́ máa gbé wá, gbé wá, gbé wá, gbé wá, tá tọ́ wọ́n máa fi short wọn tó máa fi lọ tọwọ́ bọ̀wé pé òun ò ṣe mọ́.
Ṣe ti rí bẹ́ẹ̀ yẹn? Ṣe rí nǹkan tí mo sọ fún yín yẹn? Tí yóò lè sọ gbogbo ẹ̀tọ́ ọmọ yẹn ti try, òun náà ń sá fórí ara ẹ̀ ni. Ó ti yẹ yín tó yẹ lè ṣe mọ̀ọ́mọ̀ sí sàdúrà tó ní àdúrà mọ nǹkan tó ṣẹlẹ̀.
Yẹ ó ti fọ̀rọ̀ yẹ, ó ti fún wa ní clue bẹ́ẹ̀ yẹn, ó ti sí wa.
Tó ó fún wa ní clue. Àwa tá a bá gbọ́n ní ká mọ ọmọ yẹn ò lè fẹnu sọ̀rọ̀ tán nǹkan tó bá dárúkọ kó fẹ́ ju ọmọ sínú omi, wàláì, ẹ wò ó, Spending bó ṣe wà yẹn tó lọmọ, ó máa follow Spending.
Ìwọ̀nba tó sọ kọ́nà ti lọ́rùn follow ẹ̀ yẹn ni.
Nǹkan tí mò ń sọ fún yín nìyí. Tó kò lè sọ nǹkan tó ti sọ ló ti sọ ọmọ yẹn. Ó wá kù sọ́wọ́ Prime Boy kó sọ̀rọ̀ àbí kó má sọ̀rọ̀. Bó ti tèmi ní pé ó fẹ́ ju ọmọ yẹn sínú omi. Nǹkan nítorí pé ó lọ pe ẹni tó lọmọ ni pé ọ̀gbẹ́ni, wọ́n fẹ́ ju ọmọ yẹn sínú omi. Ẹ mọ̀ kíní yẹn trigger ẹ̀. Ọmọ Wùmí yẹn dẹ̀kẹ̀dẹ̀rẹ̀, ó ní this anger issue. Nǹkan tó ṣẹlẹ̀ gangan nìyẹn.
Ọlọ́, ó ní anger issue.
Ó ní anger issue.
Yẹ Ó ní anger issue, ó ní.
Ṣẹ̀dẹ̀ rí gbọ́dá láti ṣẹ̀dẹ̀ tún mọ nǹkan kan, ẹ má bínú o. Ṣe rí nǹkan kan, ẹ mọ̀ pé gbà tí Mohbad fẹ́ lọ sí Canada ń gbà yẹn, tó sọ pé ó fẹ́ lọ sí Canada now, Mohbad ò kì í sọ̀rọ̀. Ṣe mọ̀ pé kò kì í sọ̀rọ̀, orin ló máa fi ń sọ̀rọ̀. Wọ́n lè dé Canada yẹn kó wá fi nǹkan tó ṣẹlẹ̀ yìí kó fi kọrin. Ṣe mọ̀ pé possible?
Ó possible.
Ṣe mọ̀ pé kò kì í sọ̀rọ̀, kò kì í sọ̀rọ̀, kò ní lanu sọ̀rọ̀, but ọ̀rẹ́ orin ẹ̀ bí òwe, bí òwe, bí òwe, bí òwe ni.
Bí àwọn Àyìnlá Ọmọwúrà.
Nǹkan tẹ́rù ṣe ń ba Wùmí nìyẹn pé tó bá lọ, kò sẹ́ni tó fẹ́ ṣe Canada pé bí a family wọ́n máa ṣe díẹ̀ nìyà, but for Mohbad to do that, to go to Canada, kọ́ ẹ̀ kó tó gba Canada visa yẹn, tí kò ṣe ti Liam, tí ò dẹ̀ ṣe ti Wùmí, ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Nǹkan tó ṣẹlẹ̀ gangan nìyẹn. Ọmọ yẹn ti mọ̀.
All right.
Ìfẹ́ kí Wùmí kó jókòó, kó fi gbogbo ẹ̀. Ṣé kò rí báwọn artist, bí àwọn ìyàwó artist yẹn ṣe ń rà bàbá ẹ̀ tó ń dáàbò bo ọkọ wọn ni?
Ẹ lọ wo Ẹ lọ wo eléyìí tó ṣẹlẹ̀ lásán.
Òun ní tiẹ̀.
Ẹ̀yàwó arífá kò níjọ́ tó ti ṣẹlẹ̀, kò kúrò ní kò fọkọ ẹ̀ lẹ̀.
Ẹ ti rí bẹ́ẹ̀ yẹn, òun náà máa regret aṣọ. Wùmí máa regret bó ṣe wà yẹn. Kì í ṣe pé kò sẹ́ni tọ́lọ́run dá tí òun ronú náà. Kò sẹ́ni tọ́lọ́run dá tí òkè ronú. Òun náà ti àti máa wò, ẹ máa wo bí ìyàwó Zlatan bó ṣe ń gbọ́ ọkọ ẹ̀, bó ṣe ń gbé ọkọ ẹ̀ gẹ̀gẹ̀gẹ̀. Ìyàwó kí náà ti ń pè bọ̀bọ̀ tó máa ń kọrin yìí, ó ti gbàgbé orúkọ ẹ̀. Gbogbo wọn gbé ìyàwó wọn gbọ́kọ wọn gẹ̀gẹ̀gẹ̀gẹ̀.
Portable. Ṣé Portable?
Ó jókòó lọ pa kẹ̀.
Ṣé Portable?
Ẹ ṣe, ẹ ṣe pẹ̀lú bí ara Portable ṣe yá yẹn kọ́ ló ń darí jì mí, wọ́n yẹn ṣe gbọ̀ngbọ̀n yẹn, ìyàwó ẹ̀ sì dúró tì. Ó dúró tì.
Òun kọ́ ló ti di manager yìí?
Ṣé kò yẹ kó máa lẹ́nu? Ṣé kò yẹ kó máa lẹ́nu?
Ìyàwó ẹ̀ kọ́ ló ti di manager yìí? Ìyàwó ẹ̀ ló Ẹ máa gbọ́, ìyàwó ẹ̀ ló ti di manager yẹn náà.
Ọmọkọ ẹ̀ ó pa. Ṣe ti rí báyẹn? Bó tó bá yẹ pé ṣe rí, èmi mọ̀ nǹkan kan for sure, bí Wùnmí ṣe bí ọmọ yẹn, kó má jẹ́ ti Mohbad. Tó bá lọ bá Mohbad, "Mohbad, ìwọ kọ́ ló lọ́mọ, àmọ́ nǹkan tó ṣe fún mi, nǹkan kan ló ṣẹlẹ̀, mí ìdẹ̀mọ̀ pé mo ti lóyún."
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, ọ̀dájú obìnrin ò ní àtì yẹn, ọ̀dájú obìnrin ò ní àtì yẹn. Mi gan ti go through ẹ̀ rí. Ọ̀dájú obìnrin tẹ́ bá pàdé, ọ̀dájú obìnrin ò ní àtì yẹn. Àwọn tí wò pé nǹkan táwọn ti ṣe, àwọn táwọn ti ṣe wọn, ọ̀dájú obìnrin ò ní ní àtì yẹn.
Ṣé rí gbogbo àwọn tí wọ́n ń tẹ̀lé yẹn, gbogbo àwọn tí wọ́n ń tẹ̀lé wọn yẹn, gbogbo àwọn tẹ́yìn àwọn kìnìún yẹn, ẹ jẹ́ kó tán bẹ́ẹ̀. Tó bá ti tán, tó yẹn bá ti tán, ojú gbogbo wọn mọ̀ tọ́ rẹ̀. Ẹ̀gbọ́n kan tí Tọ́lá ní sọ ni, ẹ̀gbọ́n kan tí Tọ́lá ní sọ ni.
Ó ní òótọ́ yẹn ò kà wọ́n.
Ẹ má máa jẹ́ kí ọ̀túnba òṣì tí ò lórí, tí ò ní kíní, ẹ má yẹ kó máa wá sọ́dọ̀ yín mọ́. Ẹ má yẹ kó máa wá sórí platform yín rárá.
Ọ̀túnba kọ́kọ́ ń wá síbí báyìí o, ọ̀túnba kọ́kọ́ ń wá síbí. Ẹjọ́, ẹ má polówó èèyàn kankan bí, mi ò ráyè.
Ẹ̀hẹ́, ẹ ṣe ayé yín àdá. Ó máa lọ sọ́dọ̀ bàbá rẹ̀ náà, máa lọ máa sọ̀rọ̀ rádaràda.
Ẹ̀yẹn Paparano, mi ò tolerate gbogbo stupid yẹn.
Mo tiẹ̀ jẹ́rìí yín. Ó lẹ́mìí ṣe kí n kúrò lọ́dọ̀ yín bíbà.
Èmi ò tolerate yẹn bí báyìí, mo ti ráyè ọ̀túnba ńlá, ọ̀túnba wọn wò.
Ẹ̀hẹ́, ayé yín àdá. Ọmọ ṣòbí ló ń sọ̀rọ̀ jàre. Ẹ ṣé bàbá mi.
Ẹ ṣé gọjà ẹ ṣé gọjà rẹ.
Mo kàn ní kí n Justice for Mohbad.
Ẹ̀yọ́ ọmọ àdúgbò mi, ọmọ Òṣòdì lẹ́yìn náà.
Ọmọ ṣòdì ní mí nà ó.
Ẹ̀ẹ́n, ah,
Bẹ́ẹ̀ ni.
Ọmọ Àdúgbò wo lóṣòdì?
Ọmọ ṣòdì ní mí. Hello?
Àdúgbò bo ni lóṣòdì?
Hello?
Àdúgbò bo ni lóṣòdì?
Hello, hello, ṣé ń gbọ́ mi?
À ń gbọ́ yín, à ń gbọ́ yín. Mo ní àdúgbò bo ni lóṣòdì?
Wàhálà.
Hello, mò ń gbọ́ yín. Oh, network ni. Anyway, ta ló kù tó fẹ́ sọ̀rọ̀? À ń wọlé.
West Wind ló fẹ́
Sọ̀rọ̀ sà, mo fẹ́ sọ̀rọ̀, mo ò tí sọ̀rọ̀.
Text is part of love, àbí ta ni?
Mi ní pẹ́ lórí.
Yes, sir.
Oya, kó 2 minutes, please.
Okay, ẹ ṣe tẹ fún mi ní chance.
Hold on, hold on, hold on, hold on, hold on, hold on, jọ. Hello, ẹ̀yin ará Mo ní àdúgbò Ah!
Hello, bàdà láti ó kọ̀ sí, ẹ má bínú. Afárí ogun ni, afárí ogun, afárí ogun.
Ẹ̀yin ọmọ afárí ògo, ẹ̀yin ọmọ afárí ògo lọ́rùn náà, ẹ̀yin ọmọ charity.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ ni o.
Kò sí problem.
Ẹ ṣé gan, bọ̀dà láti. God bless you.
All right, bye, bye.
À ń gbádùn yín gan.
All right. Thank you very much.
À ń gbádùn yín. God bless you. Ẹ ṣé gan sà, ó dàbọ̀.
Yeah, bye, bye, bye. Ọmọ àdúgbò mi nìyẹn. Oya, text, oya, continue, continue, quick one.
Ṣé mo lè sọ̀rọ̀ sí? Okay, àdúrà ni mo fẹ́ bá sọ̀rọ̀. Ó yẹ kí àdúrà kó jókòó, kó ronú ẹ̀ ń sìn, because ní ìgbà tí Spending, ọ̀rẹ́ ẹ̀gbọ́n ẹ̀ tí ò kí ń ṣe blood pẹ̀lú ẹ̀gbọ́n ẹ̀, bá lè come out kó fàájà to that extent, kí ló máa cause ìwọ tá à ń pè ní blood tí ò ní lè sọ nǹkan tí ó yẹ kó o sọ, kó tẹ̀ fi help brother ẹ̀, ká tẹ̀ mọ̀ pé okay, blood is thicker than water táwọn èèyàn ń sọ is real? Àdúrà, kò make sense. Tó bá máa tọ́lọ́run bá máa dá ẹ sí, ó máa dá ẹ sí. Èmi ò ro kúrò ẹ o, mi ì dẹ̀ ro bí ro ẹ bọ̀. Mo fẹ́ kó o rò wípé ká jẹran ká pẹ́ kó pẹ́ lẹ́nu, Ọlọ́run nìkan ló ní. Kíyàn dẹ̀ jogún kó gbúgbe èèyàn, Ọlọ́run nìkan ló ní. So tí ẹni tí ò kí ń ṣe ẹ̀gbọ́n ẹ̀, tí ò ń ṣe family yín, tí ó bá lè stand on his feet and say what he knows about this issue without shaking, Ká má tó wá sọ wípé ìwọ tó jẹ́ blood. Àdúrà, go and sit down and think very well and come out with good thing. Pour your mind out so that you have rest of mind. The way I'm saying you, you are not happy. You don't have rest of mind. You are not okay inside you. But the way you can say this out, I know you are looking for the way, but don't worry. Say it out the way you want. Go and meet your father. Be a best friend to your father. Pour your mind out. Hand over yourself to God and your
Ẹ bá mi sọ fún pé Mohbad gbà fún bàbá ẹ̀ ló ṣe wà success. Tí ó bá gbà fún bàbá ẹ̀, kò lè rọ́nà lọ.
Of course, torí pé ó wà nínú Quran àti Bible pé ìlọsí gìgírísẹ̀ òbí ni àlùjọ́nà ọmọ wà. So for you to have rest of mind and live the rest of your life peacefully with joy and good health, go and meet your father, settle with him, say what you know about your brother's death. I know you are not happy. I know you are not comfortable. I know you are not okay with the kind of life you are living. Go and meet your daddy and say it out to your daddy. If a just ordinary friend, a just ordinary colleague can come out and say what he know about this issue, what of you that everybody knows that you are a brother? Even tí o bá ń ṣe bàbá kan ló bí yín, ìyá kan ló ṣàdẹ̀jẹ̀ lé yín lórí. Ká má tó wá sọ pé bàbá kan, ìyá kan ló bí yín. Go and say what you know, Àdúrà. I pray God will guide you and God will protect you. And I pray God will give you the morale to say it out. That is it. Ẹ ṣé gan sir.
Thank you very much. Ẹ jẹ́ ká máa round up díẹ̀díẹ̀. Akin àti okay, weekend àbí West End.
West Wing, West Wing, brother láti ṣe wa okay, ẹ kọjọ́ mẹ́ta.
Ọ̀hún ni ẹ.
Ṣe rí àwa kan wà, agbẹ́niwá ni o, until Mohbad get justice. Torí inú ayé láyé máa gbé. Ọba silence whoever for this purpose, Mohbad will get justice. Torí kò sí reason tá a ṣe ń drag ẹ̀ up till now. Kò sí reason tí ọlọ́pàá tí wọ́n lè kó àwọn tó wà ń bẹ̀ ńgbà tí Mohbad pa ẹ́. Tó jẹ́ pé àwọn tí wọn ò sí níbẹ̀, àwọn tí wọn ò mọwọ́, tí wọn ò mọ ẹsẹ̀, àwọn náà ń kó. Ọba kan wà tó jẹ́ wípé kò sí ọba ayé kan tó lágbára jùlọ, òun lelédùà. Ayé kan wà tó jẹ́ wípé ayé tún ń gbénú ẹ̀, òun ni ayé tí a wà yìí. Kò sí bó ṣe lè ní agbára tó, wọn lè lágbára tó ayé. So kò dẹ̀ sí bó ṣe lè lágbára tó tí agbára wọn lè tó gbogbo abiyamọ ayé tó ń sọ fún Ọlọ́run wípé Mohbad máa get justice. Ìmọ́lẹ̀ fúnra rẹ̀ níbi tó wà, agbára ayé kò lè lágbára tó níbi tó wà. So gbogbo bọ́n ṣe, whatever tó bá ń ṣe láti silence ìmọ́lẹ̀, láti silence pé kó má jà, ó máa jà. Torí àwa kan wà tí wọn ò mọ̀ wá, àwa kan wà tí wọn ò mọrúkọ wa, àwa kan wà tí wọn ò lè dé ibi tí a wà nínú ayé. Tá dẹ̀ ń sọ fún Ọlọ́run, tá dẹ̀ ń sọ fún Elédùà wípé ojúmọ́ ilẹ̀ ń ṣú, Mohbad máa get justice. Lágbára tí Ọlọ́run fi ń jẹ́ Ọlọ́run, lágbára àwọn tó ń ṣílẹ̀kùn ọjọ́ láàárọ̀, lágbára ibi tó ti ń tì lọ́wọ́lọ́wọ́, I get justice, because every time, every time, every fucking time tí ọmọ yìí bá ń kanlẹ̀kùn oníkálukú láì ṣílẹ̀kùn, tó dẹ̀ ń wọlé oníkálukú láì ṣílẹ̀kùn, ní gbogbo èèyàn ń dìde pé sẹ́ẹ̀ a fẹ́ mọ ikú tó pa á, dẹ̀ máa mọ ikú tó pa á, lágbára tí Ọlọ́run fi ń jẹ́ Ọlọ́run. Ẹ ṣé bọ̀dà láti ẹ máa bí tó lọ.
Ẹ ṣé gan. Ọláìdé, ah, my Ọláìdé látàárọ̀. Ah ah, sùúrù yẹn ti pọ̀ jù. Ah ah, overwhelming sùúrù. Ọláìdé, Ọláìdé. Mo try gan lónìí o. Andy.
Láti
Bọ̀dá la sọ́ọ̀kan bí mo tún ṣe bá yín lórí ètò báyìí o. Ọlọ́run àti iṣẹ́ yìí gbogbo wa o. Kò yí sí o.
Mo ti bá yín sọ̀rọ̀ ní WhatsApp.
Ẹ̀yin fans mi tẹ́ ẹ fẹ́ support mi, mi ò tí ì rí yín o. Fóònù ti blow.
Ṣẹ gbọ́?
Ẹ́, a máa sọ̀rọ̀ tí bá
Mo ti bá yín sọ̀rọ̀ ní WhatsApp.
A máa sọ̀rọ̀, a sì máa sọ̀rọ̀ tí bá yẹ tán. Máa ṣe tán láìpẹ́ yìí sìn.
Okay, sir.
Andy oya. Andy, ẹ fún wa ní round up speech ká máa lọ. Kí Yọ́ọ̀kì lọ gbaṣẹ́, Yọ́ọ̀kì ló kàn tó máa jáde. Bí a Ọláìdé.
Sísàlà tí wọ́n ní kẹ́ hide àwọn back.
Ẹ wò ó, ṣe rí nǹkan tèmi máa sọ. Mo fẹ́ sọ̀rọ̀ fún gbogbo òbí pé ká ṣọ́ra torí nǹkan tá a bá ṣe, nǹkan búburú tá a bá ṣe láyé. Ṣé ń gbọ́ mi? Hello? Anything tá a bá ṣe láyé, àwọn ọmọ wa ń bọ̀ wá jẹ nínú ẹ̀. So àwọn òbí ní láti ṣọ́ra. Ẹ wo ayé ìyá Wùmí, ẹ wo ayé ìyá Mohbad bó ṣe rí. Tọjú bọlé tí wọ́n ń ṣe kiri, tí wọ́n ń dóko kiri, òun ló bọ̀ wá bá àwọn ọmọ wọn, ló wá bá Wùmí. Wùmí tún wá kó tiẹ̀, ó lọ fi bá Mohbad. Gbogbo òṣì tí wọ́n ń ṣe kiri ló wá bá àwọn ọmọ yẹn.
Àìlè ní sùúrù àìlè ní sùúrù tọ́jú ọmọ.
Nǹkan tèmi try láti sọ ni pé àwa
Mo ní àbí àwọn àìlè ní sùúrù tọ́jú ọmọ.
So Lesson ní kinní jẹ́ fún everybody. Yes, náà wọ́n wá fi tiwọn, wọ́n wá fi kó bá bàbá oníbàbá tó jìyà lórí ọmọ yẹn, wọ́n tún wá fi kó bá ọmọ ọmọ tí ò mọ nǹkan kan, Mohbad, wọ́n fi kó bá ege. So lesson ló jẹ́ fún everybody. Ṣe rí case lesson ló jẹ́ fún everybody. Bá a ṣe ń jà fún kinní náà ni àwa náà ní láti máa wo ayé wa, ká máa tún gbogbo nǹkan tí gbogbo error tá ti ṣe, ká máa gbogbo error tá ti commit, ká máa correct ẹ̀ kó má lọ bá àwọn ọmọ lọ́jọ́ iwájú. Nǹkan tí mo kàn ní láti sọ nìyẹn. Ẹ ṣé sà.
Ẹ ṣé gan, ẹ ṣé gan bàbá Ọláìdé. Blessing, bless lovable, bless lovable. Ọláìdé, ṣó ti dé ni?
Mo ti dé, ṣe ń gbọ́ mi?
Yes sir, bá mi, ẹ kálẹ́.
Ẹ mute náà, ẹ jẹ́ kẹ́ni kan sọ̀rọ̀.
Ẹ kálẹ́ Ok.
Ọláìdé, ó yá sọ̀rọ̀ náà. Ó yá bless. Láìdé, ó yá sọ̀rọ̀.
Yà ẹ̀ ló ṣe ń gbọ́ mi báyìí? Ẹ kalẹ̀.
Láìdé, ó yá sọ̀rọ̀. Kí ló ṣe network ẹ̀? Oh. Bless, ó yá bless. Bless.
Ẹ kálẹ́.
Ẹ kalẹ̀, quick one, a ti fẹ́ quick one.
Ní gbogbo Ẹ kálẹ́, akí gbogbo yín o. Ẹ ṣeun fún ìgbàláyè. Ṣe rí nǹkan tí màá kàn sọ lórí ọ̀rọ̀ yẹn ni pé mo mọ̀ pé Mohbad òun gẹ́gẹ́ ó ti ń jà fún rẹ̀ báyìí lọ́wọ́lọ́wọ́ báyìí. Òun fún rẹ̀ ó ti ń jà torí pé kí ni wọn à jẹ́ kó pé ó sùn lọ́rùn, wọn ò tún jẹ́ kó sùn láyé, ó wà lágbede méjì. Òkú ẹ̀yẹn ń jà, Ọlọ́run dẹ̀ tún ṣe kí ni, Ọlọ́run dẹ̀ tún ràn án lọ́wọ́. Ṣe rí nǹkan tí màá dẹ̀ fẹ́ ká sọ, ẹ jọ̀ọ́.
Báwo ni Ọláìdé?
Nǹkan tí màá dẹ̀ fẹ́ ká ṣe ni pé ẹ jọ̀ọ́, gbogbo àwa tí a mọ̀ pé irú èmi báyìí nìsín báyìí, Àtìgbà tí mi gbọ́ kí ni mo tún bá tí wọ́n bá sọ pé orin wo mo fẹ́ gbọ́ kí n wà life, máa ní ẹ bá gbé Mohbad sí. Àwọn kan máa sọ pé jẹ́ kó lọ sùn mú ẹ, Mohbad yẹn mo fẹ́ gbọ́, torí because mi mọ bí àwọn èèyàn ṣe wá wà heartless débi pé wọ́n á dẹ̀ tún pé yẹn, wọ́n á tún kán ọrùn ẹ̀. Ah, ah, kí ló dé? Torí pé èèyàn yìí ta náà ni. Ṣe rí àwọn òbí kọ́lọ́ kó máa ṣàánú wa. A lè ní sùúrù òun kó bá ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí. A lè ní sùúrù. Irú ìyá Mohbad nìsín, a lè ní sùúrù ló kó bá o. Àìlè ní sùúrù, torí mo gbọ́ nínú nǹkan kan tí mo gbọ́ tó jẹ́ ẹ̀gbọ́n bàbá Mohbad gẹ́gẹ́ fún rẹ̀, tó jẹ́ ẹ̀gbọ́n bàbá Mohbad, torí pásítọ̀ náà ni. Ó sọ pé Mr. Lastadi kan wáyé láàrin wọn gbà yẹn, wípé Mr. Lastadi tó wá wáyé yẹn, wípé wọ́n wá pè láti pé kán settle ẹ̀. Ìgbà tán wá sọ pé kán tó sọ pé wọ́n settle ọ̀rọ̀, ìyá Mohbad ti lóyún. Oyún tó wá nìyẹn, ìgbà tán wá máa confirm ẹ̀, ó wá jẹ́ ẹni ibi ilé kẹta sí wọn tó wá fún ìyá Mohbad lóyún níbi ilé kẹta. Ọ̀rọ̀ tán wá fẹ́ settle, ọ̀rọ̀ yìí wá ṣe settle mọ́. So nǹkan tó fẹ́ fàyọ́ bẹ́ẹ̀ ni pé náà ní ìsìn báyìí, torí ìgbádùn táwọn gbá fún afẹ́ ayé fún tiwọn ló wá fi hàn àfẹ́ tí àwọn ọmọ tó jẹ́ kó bọ̀. Òun ní ìsìn bẹ́ẹ̀ tó fi sọ pé àwọn ọmọ àwọn bàbá Jésù àjàrà èyí kan àwọn ọmọ tí wọn bá dẹ̀ sọ́ra ní tí wọn bá sọ́ra tí wọ́n tètè pa iná gbogbo nǹkan tó ń ṣe, eyín yẹn máa kan wọ́n lọ ni. Ó máa kan wọ́n lọ for life. But orí ibì kan náà nìkan kan ti máa dúró ni pé ẹni tó bá mọ Ọlọ́run, tó sì mọ nǹkan tó ń jẹ́ Ọlọ́run, tó dẹ̀ dúró ti Ọlọ́run, tó dẹ̀ ké pé tọ́lọ́run dẹ̀ dá lóhùn, òun nìkan yẹn ti lè bírèkì. Àjẹ́bẹ̀ eyín yẹn ó máa kan wọ́n lọ ṣáà ni. Tó ẹ jọ nǹkan tí mo bàbá mi olórí ẹbí, nǹkan tí màá dẹ̀ tó tí màá tún fi àmọ̀ràn tí mo tẹ̀ tún ní látọ̀dọ̀ yìí ni pé ẹ dákun, torí mo mọ̀ pé a lè sọ pé èèyàn kéré, a lè sọ pé èèyàn tóbi. Ẹ̀yin náà ẹ ti tó bàbá ni yín. So ẹ dákun, gbogbo àwọn ọ̀nà tẹ bá tún mọ̀ pé a tún lè gbà láti rí i pé àwọn èèyàn tún máa get update lórí ọ̀rọ̀ tí Mohbad yìí láti tètè get justice, ẹ dákun, ìrànlọ́wọ́ yẹn náà àtúnfẹ́ látọ̀dọ̀ yín. Ẹ ṣé sir, God bless you, sir.
Ẹ ṣé gan. Ó yá, Ọláìdé.
Yeah, ṣé ń gbọ́ mi sí báyìí?
Clearly.
Ah, finally. Ẹ kalẹ́, yeah. Good evening, everybody. Good evening, panelists. Latisne, thank you so much for all you do. Yeah, actually, nǹkan tí ìgbà tí Grace wá sókè, mo fẹ́ fi wá sókè lẹ́ẹ̀kan yẹn, but mi ní opportunity láti sọ̀rọ̀ ńgbà yẹn. But nǹkan kan tó wọ́n tọ́ láti máa sọ, ẹjọ́ can reason with him. Ṣe we understand? Me personally, I've been trying to like post Free Arifa on all the platforms tí mo wà. But if it's like you want us to be tactical about the whole thing, the tactical, because Gracie has been going there since on Monday. I think I want to believe he's the only one that has been seeing Arifa almost every day, apart from the wife. So we should give him kudos for that. And he was there some minutes ago again, and not even, he has seen so many things, and he has heard a whole lot. So let me focus. Yeah, they're going to free Arifa. We can say free Arifa. It's not that it's a bad thing, but we can't make it look like a topic. Ṣé yẹn láti stand? So ẹ jẹ́ ká reason pẹ̀lú Gurexi. Èèyàn kan comment lẹ́ẹ̀kan, mo fẹ́ fi wá sókè lẹ́ẹ̀kan yẹn. And the person is saying Gurexi is anti-justice and he's not a good fighter. People should stop saying nonsense on social media. They don't know anything. They need to stop it. Alajoke or something. If you are hearing, you are saying nonsense. Stop that nonsense. You are not on ground. You are probably in the UK or Canada or US. Son is in Lagos, going there every day, and you guys need to really understand what he's doing. Honestly, it's not easy. If they arrest a friend of mine, I'll be going to the station every day as well, no matter what. So they just give that person. If the person is saying let's do this, you can do it. Yeah, you might not like the way, because the other time I was saying he wanted to preach peace with someone. Konibaje also. I say Konibaje is my enemy for life. I don't care about him. Enemy me for life. You understand? But on this ground, Arifa will stand by him. Anything is our brother, no matter the, even if I have a little wàhálà pẹ̀lú ẹ̀, which I've never had any problem with him, I'll still support of him.
Ẹ má gbéyàn wọlé mọ́.
That's how it should be. Let just continue to Stand strong. People have been trying to, how is Arifa doing? He's fine. He's good. Let's be asking those questions. It's very, very important. And someone that is on ground can be giving us the feedback. And he's the only person that can give us how he's doing. Arifa is in high spirits, and I feel it. Yeah, because we spoke, and he's doing fine. Get, he's doing fine, but he's not doing fine based on the fact that pé kò lè máa ṣe banter pẹ̀lú Western pé pẹ́pẹ́yẹ apárí kò lè lá pípé tẹ́ àwọn yẹn. Yeah, he's not doing fine on that part, but he's doing fine as a human being. He's living, but he doesn't have his freedom, which is what we want. We want his freedom so that he can free, can go anywhere he wants to go. And we are seriously working on that. And by God's grace, by Obatala, by Jesus, by Allah's sake, everything be fine for him. And let's continue to pray. Alpha will be free by God's grace, and we are going to smile again. He has done a whole lot on this justice. We are all done. The commenters, the panelists, everybody, the host. We've done great for the past 7 months for Mohbad, and we'll surely get justice for Mohbad. Definitely, 100%, by God's grace, by our prayers and by our support. And again, on the GoFundMe as well and the Access Bank, please, please, let's try as much as possible to put money there. If you have ₦1, put it there. It's something. ₦1, ₦2 is something, and surely we are going to get justice for Mohbad. Baba Mohbad is also on this. He has not been fine since his arrest. Honestly, he has been done as well. So because he knows that this guy has done so much for Mohbad to get justice, and then we are here, we are talking and we are strategizing on how to ensure that we get justice for Mohbad. Thank you so much. And you can also lẹ́ẹ̀kan last call ní pé kàtà láti wá other platform láti lọ, you can go to Instagram and debunk some nonsense they are posting.
Ẹ torí ẹ mo ṣe ni mo ní ìdí sọ mo fẹ́ ra fóònù, nǹkan tẹ́ bá fẹ́ fún wa, fóònù wo?
Yeah, Wà very important.
Fóònù mi ti blow wo.
Yeah, wà very important. Àná mo lọ sí Instagram, wọ́n bú mi lánàá Instagram ni. For the past 2 days, you see, I've been typing in their comment section, they are abusing me.
Mo tiẹ̀ fẹ́ máa lọ sórí X, orí X.
Our X, our X. We did a live yesterday, on Saturday.
Ṣé mọ̀ wípé Instagram tí Westo gbé lọ ló trigger kábíyèsí?
Ó dẹ̀ make sense lọ́jọ́ yẹn. The turn up was high lọ́jọ́ yẹn ní ọjọ́ Instagram.
So ẹ̀yin fans mi,
Turn up yẹn high gan. So we need to
àtẹ̀yin tẹ́ ẹ pè mí tẹ́ ẹ fẹ́ pò ó ti ṣẹlẹ̀ o.
We need to go to that platform because àwọn kan
Ẹ support wa, ẹ jọ, ìwọ tó bá fẹ́ support wa, ẹ support wa.
But no retreat, no surrender.
Fóònù mi ti blow, ẹ rí.
Ola, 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 we are going to get the justice, definitely. Yeah. Thank you, everyone. Thank you for standing by.
Thank you, jare. Thank you, Ọláìdé. Hello.
Hello, bàbá là.
Ma.
Fóònù wo lẹ fẹ́?
Ah, mi ò lè ẹni fẹ́ fún mi ní nǹkan máa ní option. Mi ní option.
Ó ẹ ó ya ẹ ibo lẹ sọ máa ń fowó sí?
Ah, hey, wéré wéré.
A máa ra fóònù fún yín, ẹ má wọrí, èèyàn gidi ni yín.
Ẹ ṣe gan.
A máa ra fún kẹ́ni lọ sórí Instagram ní a fẹ́ máa rí yín bẹ̀. Ẹ máa
Ẹ mọ̀ pé Instagram tí Westo lọ ló lọ trigger kábíyèsí ni. Òun ló lọ trigger kábíyèsí.
Ara máa pa wọ́n kú ni. Ara máa pa wọ́n kú ni.
Ẹ ṣe gan. Ẹ ṣe gan jàre. Thank you, my lovely sister. Tí n bá yẹ tán, tí n bá yẹ tán, màá get back sí yín. Ẹ ṣe gan ma.
Kò sí wàhálà.
Ẹ ṣe gan. Thank you. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin fans mi, mo really appreciate yín o. Mo appreciate yín gan o. Ẹ̀yin náà mọ̀ pé mi ò mọ bó ṣe ń tọrọ nǹkan. Ojú máa ń tì mí. Ojú máa ń tì mí. Hello.
Tẹ̀lé èèyàn ní London.
Ma.
Ẹ fún mi ní dọ́là account yín náà kémi náà
Tẹ̀lé èèyàn ní London.
Ah, ah.
Mo ti sọ.
Ah ah.
Mo ti sọ fún Bí ṣe fẹ́ fi sí ẹjọ́.
Tá lè pàdé.
All right.
Ẹ ṣé.
Ẹ ṣé gan ma. Ẹ ṣé. Ẹ̀yin àwọn fans mi ti bínú tán o.
Ṣẹlẹ̀ èèyàn ní London tá lè pàdé.
Ah, dáadáa. Ah, dáadáa. Hey, mọ́mí ọyọ́ lọ́hùn. Ìgbà alẹ́ tún wọlé.
Ok. Ẹ nǹkan tó jẹ́ kí n wá sókè. Nǹkan tó jẹ́ kí n wá sókè ni pé mo fẹ́ kí Mr.
Mọ́mí oyè Ọlọ́run. Mọ́mí oyè Ọlọ́run, mo fẹ́ bá yín.
Ọláìdé kan.
Mọ́mí, ẹ̀ẹ́dẹ̀ jẹ́ fún yín ní nọ́mbà mi. Mo fẹ́ bá yín sọ̀rọ̀ tá a lè sọ lọ online. Mo fẹ́ include yín. We are doing something behind camera.
Ẹ wọnú kinní ọ̀dọ̀ mi, ẹ wọnú inbox mi. Ṣe rí nǹkan tí ó ń ṣe mí ni wípé ìrìn àjò Yorùbá Nation ó kọ́ mi ní ọgbọ́n gidigidi gan. So ìyẹn ló máa ń lé mi sá láti darapọ̀ mọ́ èèyàn.
Mo dá dúró gedegbe ní gbogbo ìrìn àjò Yorùbá Nation, apart from pé mo bá wọn búra ńjọ́ tán búra, mi ò sí lábẹ́ èèyàn kankan, because ẹ máa rò pé ọ̀rẹ́ ni wọ́n, wọ́n máa máa record yín tẹ́ bá ń sọ̀rọ̀ bí ìgbà tán ti ń retí ọjọ́ ìjà. So ẹ̀rù Yorùbá àgàgà bà mí, ìyẹn mo ṣe rọra ń ṣe jẹ́jẹ́jẹ́jẹ́jẹ́ mi. Tẹ́ bá mọ iye phone number tí mo ti change, because I try to get rid of so many people as well, just pé kán já kàn fi mí sílẹ̀ náà. Ohun tí mo ṣe gòkè wá ní Mr. Ọláìdé tó sọ pé Àjọkẹ́ kan, ẹ jọ̀ọ́ bá mi clarify, ṣé Àjọkẹ́ yọ Ọlọ́run ni àbí Àjọkẹ́ mi?
No, Alájọ irọ́ irọ́ nǹkan.
lẹ
It's not you, ẹ̀yin kọ́. Alájọkẹ́ ni. I actually replied that person in the comment section, but I need to come up. Ẹ̀yin kọ́ mà.
Ah, ẹ lè máa bá mi fi ó yọ Ọlọ́run sí tèmi.
Alájọkẹ́ ló kọ́ ẹni yẹn.
Torí àwọn ẹlòmíà kàn gbọ́ Àjọkẹ́ and
No, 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 ẹ̀yin kọ́, ẹ̀yin kọ́.
Ẹ̀yin kọ́. Mọ́mì, ṣé kí n fún yín ní nọ́mbà mi?
No, ẹ̀yin kọ́ mà, ẹ̀yin kọ́ mà.
Àníkẹ́ send ẹ̀ sórí kìíní ọ̀dọ̀ mi ní tí máa fi kọ́ báyìí.
Ẹ ní account rẹpẹtẹ. Òkè Máa send ẹ̀ sórí eléyìí.
Inbox mi.
Ó yọ lọ.
Anyone, ẹ send ẹ̀ sórí anyone.
Ẹ máa wá account.
Ẹ ṣe. Ẹni tó bá dẹ̀ dalẹ̀, ẹni tó bá dalẹ̀, tó bá ṣe bí ọ̀rẹ́ pẹ̀lú èèyàn tó wá dalẹ̀, ilẹ̀ máa lanu gbé wọn mì ni. Ẹ jẹ́ ká fi òtítọ́ àti òdodo ká fi rin ìrìn àjò yìí, nítorí èní kọ́, nítorí ọ̀la ni, nítorí àwọn ọmọ tiwa náà tó ń bọ̀ lọ́nà. And Arifa, mo understand Mr. Gurezi, àwọn náà ń lọ, náà ń lọ, náà ń bọ̀, náà ń lọ, náà ń bọ̀. Kò easy ní Nàìjíríà. And ìbádá tó bá yẹ pé ẹ lè bá wa gbé wọn sí ojú big kinní, whatever tí oníkálukú bá tiẹ̀ ní, bàbá ìtì ẹ̀gbà káǹtì wọn, ká bẹ̀rẹ̀ sí ní dáàbò àwọn náà. Àwọn náà rin ìrìn yìí, mo dẹ̀ appreciate nǹkan tí wọ́n sọ.
Ṣé Kí lórúkọ Gures?
Ẹ Àwọn náà ń lọ, ṣùgbọ́n nǹkan tó wà níbẹ̀ ni pé wọn ò lè pa wá lẹ́nu mọ́.
Tó bá dọ̀la. Kò possible.
Ẹ jẹ́ ká pariwo káyé gbọ́ Elégùṣì. I can't stop láti dárúkọ ẹ̀. Reason tó fi gbé Arífá, I can't stop, no way.
Mọ́mì, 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 mọ́mì.
Mo ti gbọ́ yín, mo ti gbọ́ yín, ẹ má worry.
Ó ti yé yín, ó ti yé yín.
Mo ti gbọ́ yín, mo ti gbọ́ yín. Ẹ̀san á ké lórí oníkálukú, oníkálukú á jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀.
Ẹ má bínú tán, abíámọ̀ kí n bínú tán.
Ẹ lọ attend sí ọmọ yẹn, ẹ má jẹ́ kọ́mọ yẹn máa bọ́ síta. Ẹ má jẹ́ kó bọ́ síta dípò táwọn olórí burúkú máa gbé kinní ẹ̀. Ẹ lọ tọ́jú ẹ̀, ẹ lọ take care látàárọ̀. Ẹ jọ̀ọ́, God bless you. Ẹ ṣé.
Alright, ẹ ṣé gan ma.
Ẹ ṣé o, tẹ fún mi ní tẹ fún mi, Olúwa á gbàṣírí yín.
Ẹ ṣé gan ma.
Àásùn re o. Bye.
Ẹ ṣé gan ma. Ẹ ṣé gan ma. Ìyálájé, Ìyálájé yẹ sọ̀rọ̀. Ìyálájé, Ìyálájé, Ìyálájé solution. Ó ṣe jẹ́ mo máa ń kọrin kì í yẹn ẹ̀dẹ̀ kí n náwó.
Mi ì sí mọ bó ṣe máa ń ra àwọn kí n tó máa ń ra ẹ̀.
Mo ń bá yín ṣeré ni, mo ń bá yín ṣeré ni.
Ọ̀rẹ́ mi kan Ọ̀rẹ́ mi kan ló ṣẹ̀fẹ̀ wá kọ́ mi jàre. Èmi náà ṣe Yes sir.
Mo ń bá yín ṣeré ni o. Ah,
Ẹ kú iṣẹ́ Olúwa.
Àwa ni.
Ẹ ṣé, mo dúpẹ́. Gbogbo ẹ mo kí gbogbo ilé náà. Ẹ kú àtàárọ̀.
Àwa ni.
Ẹ ṣe rí, Ọlọ́run máa fún wa ní justice torí àwa abiyamọ wí abiyamọ tí Mohbad ń sọ fún Wùnmí kó tó kú, àwa yìí náà ni. Àwa ò ń ṣe abiagba, àwa ò dẹ̀ ń ṣe torí pé nǹkan tá a máa jẹ lénìí ká wá lọ bà ọjọ́ ọ̀la wa jẹ́. Ṣó ti yé yín?
Bẹ́ẹ̀ ni.
Ìyá tó bímọ tó lè dájú tó máa fi ọmọ ẹ̀ sílẹ̀, àmọ́ tó dé òun àtọlọ́run ni wọ́n jọ ní pààtì sáìdì yẹn. Ṣùgbọ́n nígbà tó wá tún padà wá sínú ayé ọmọ ẹ̀, ó yẹ kó ràgàbó ni, ó yẹ kó ràgbà ká sọ wípé torí pé o ti lọ for years years gẹ́gẹ́ bí ọmọ ẹ̀ olóògbé ṣe wí. Ó yẹ ìgbà tó dẹ̀ wá dé yẹn, ó yẹ kó ṣiṣẹ́ pé à bó ti jẹ́ pé bàbá ọmọ yẹn tẹ̀ ti po inú ọmọ yẹn pò, ó ti sọ̀rọ̀ fún ọmọ yẹn pé ààyè ẹ̀ ó ṣe gbá ó ṣàwò. Ìwọ fúnra rẹ̀ ìgbà tó dé, yẹ kó wá fi ìra ẹ̀wọ̀n as abiyamọ tó dáa pé bọ́n ṣe sọ́kọ́ ló ṣe rí o. Kò ń ṣe léè tó wá ń ṣẹnu gbelegbele kiri, tó wá ń ṣe the woman is good, the in-law is good fún ìyàwó ọmọ ẹ̀ tó dẹ̀ mọ òótọ́. Bọ́sẹ̀ alámàlà, ó ṣe mí láàánú fún ẹ o, torí ti Bọ́sẹ̀ ni mo bá wá lálẹ́ yìí. Ó ṣe mí láàánú fún ẹ, Bọ́sẹ̀.
Ẹ bá wa ṣe ní káwá pa ni torí àti.
Ṣùgbọ́n tó yẹ pé bí gbogbo abiyamọ ṣe ń ṣe leléyìí, ah, àwọn ọmọ ò bá má máa gòkè ẹ́, but kó tètè change ló dáa o.
Tó bá pé oògùn yẹn náà ni kó o bẹ Ọlọ́run kó wọlé, kó wọlé àdúrà fúnra ẹ̀, because tó bá pé oògùn náà ló mú wọ, kò ṣáà mú gbogbo Nàìjíríà, kò dẹ̀ mú the whole world. Járe ẹ̀ gbà lọ́wọ́ ọmọ tó pa ọmọ ẹ̀, kó o tẹ̀lé àwa justice, kó o lè rí òkodoro òótọ́ tó pa ọmọ ẹ̀ bọ́sẹ̀. Mi ò wá bú ẹ o, advice mo tún wá fún ẹ lálẹ́. Kọ́lọ́n jẹ́ kó gbọ́, kọ́lọ́n ṣí ẹ létí inú. Ṣó o gbọ́? Abiyamọ gidi ó máa ń ràgàbọ ọmọ ni, nítorí àdúrà àti blessing àbí kí ló ń jẹ́, kó tún lè jẹ́ ẹ̀kan lé ayé tó bá hùwà rè. Ṣùgbọ́n wà tó ń wù yìí, under maybe ní fún ẹ o. Èmi ò sọ púpọ̀ náà, jẹ́ àrí justice o. Bọ́dà láti ẹ ṣé o, ó dàárọ̀ sà.
Ó dàárọ̀. Now, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ láti Snare Solution Snare. A ní rí jù yìí lọ ní òní yìí, but mo dúpẹ́ lọ́wọ́ yín gidi gan. A kú ọ̀rọ̀ ọmọ, a dẹ̀ ní fi rúlé san fúnra wa, a ní fi rúlé gbà. So a kàn play Mohbad, kẹ́ gbọ́ Mohbad ká máa fi lọ. Tó bá dọ̀la, a máa continue níbi tá a bá dé. I go by the name. Bóyá ẹ fẹ́ ṣe jingle ni, ẹ contact wa níbí báyìí. Bóyá birthday jingle ẹ fẹ́ ṣe ni, ẹ fẹ́ celebrate birthday yín ni, ẹ fẹ́ ṣe ewì ni, àbí ẹ fẹ́ polówó ọjà yín ni, ẹ fẹ́ kí ọjà yín go viral, that's what we do for here. And again, ìwọ tó bá jẹ́ studio engineer, studio engineer tó mọ̀ mix nínú studio, tó ń wá iṣẹ́, mo níyàn, mo níṣẹ́ fún ẹ. Tó bá jẹ́ studio engineer tó mọ̀ ń pa studio, tó mọ̀ ń pa studio, I got a job for you. You can contact me, you can contact me. I have a job for you with good payment. So ìyẹn ni mo ní fún ẹ. So ẹ ṣé gan, ẹ̀yin abiyamọ ayé, ẹ̀yin crew wa, ẹ̀yin panelist mi, àtẹ̀yin comment section, àtẹ̀yin tẹ̀ ń bá wa share, àtẹ̀yin gifter, àtẹ̀yin love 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 tẹ̀ ń bá wa share ẹ̀ náà. Mo appreciate because bí ò sẹ́yìn kò sáwà, bí ò sáwà kò sẹ́yìn náà, àjọ wọnú ara wa ni. Ìyẹn ló àṣejọ ń ṣe ló ṣe ń gún régé. Tó bá dọ̀la lágbára Ọlọ́run, a máa tún continue níbi tá a bá dé. So
Ẹ bá play Mohbad song ẹjọ́ o.
Mohbad àbí bàbá Mohbad?
Ẹnu wà ní méjèèjì kásà tí mo gbọ́ family yẹn.
A ṣe ní gbọ́. Ah, wá ràn mí lọ́wọ́.